Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yà abiyamọ pátápátá ní gbogbo ibi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wo ètò èmi ọmọ yìí, Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà.
Mo ṣe lánàá.
Kéèyàn lọ sí Facebook, ó jẹ́ ẹ̀kọ́ bí ló máa bá pàdé. Ẹ jọ ṣe rí mi wò ní Facebook, òun ni mo fẹ́ confirm o. Ok, ó dà pé ó show. Ok, ó ti show. Ẹ jẹ́ kí n máa monitor ẹ bí báyìí. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀. Ó dark, I don't know why. Mi ò dẹ̀ fẹ́ tọ́ ring light sójú. Gbogbo àwọn iná kìíní yẹn tí affect mi lójú. Mo try láti bright ẹ ní o. Ó dà pé ó ti bright tó bá, yes, ó dà pé ó mú yes báyìí. Ó dà pé ó bright sí àbí ẹ à á lò báyìí sí. Ṣọ́wà òkè, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣó clear? Ṣó clear? Ẹ bá mi share, ẹ bá mi hashtag àwọn Ifẹ̀ group, ẹ bá mi hashtag àwọn ọmọ Ifẹ̀, ẹ bá mi hashtag bàbá mi Àrólé Oòduà. Mo tún ti dé o ní 2026 o. Bí ò dẹ̀ fẹ́ ṣe kí ni, bí ò fẹ́ kọjá yè mi, bí ò fẹ́ kọjá yè mi, bí ò dẹ̀ ní lajú mi sílẹ̀ báyìí kó lórí burúkú ọmọ àtọ̀wúrìwà ológùdù kó máa ṣe nǹkan burúkú nílé Ifẹ̀, kó máa ní àwọn èèyàn lára. Ológùdù is a terrorist. Ọọ̀ni of Ifẹ̀, bàbá, terrorist lológùdù. Ẹ bá mi share show yìí. Wọ́n ní yes kẹ́. Yes, mo ti rí pé ó ti bright enough. Mi ò fẹ́ pẹ́ lórí show yìí because iṣẹ́ tí mo fẹ́ ṣe. Ẹ bá mi share. Ṣẹ́rí dìbò tí àwọn ọmọ ilé Ifẹ̀, dìbò tó bá ti yọ mí lẹ́nu, tí wọ́n bá ti sunkún wá bá mi, màá máa wá síta, màá máa wá síta, màá máa wá fight fún wọn. Fight ni mo sọ fún yín yẹn. Nobody, nobody can stop me láti fight fún anybody tó bá fìyà jẹ. I will fight for anybody tó bá fìyà jẹ. Mo ti tọ́ ìyàwó lóríṣiríṣi, mo mọ bí ìyà ṣe rí, ìyàwó dá lára. Èèyàn kan ò lè wá máa jayé kéèyàn kan máa gbádùn, kọ́ dẹ̀ máa fìyà jẹ àwọn kan. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, your attention is needed, sir. Ṣé mo pé 2026 ẹ máa ní Lady K tún ti dé? Wọ́n máa ní Lady K tún ti dé. Ọlọ́run, bí ò dẹ̀ fẹ́ dé, bí ò fẹ́ dé ni mo ṣe ṣe kí ni mo ṣe rọra lọ jẹ́jẹ́jẹ́. Ẹ bá share show yìí, gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀, ẹ bá mi share sínú àwọn Ifẹ̀ group, Ifẹ̀ group. Ẹ bá mi share kí gbogbo wọn lè mọ̀ wípé mo ti jáde wá ṣiṣẹ́ wọn. Kò sẹ́ni tó gbowó fún mi, mi ìgbà ṣíṣì lọ́wọ́ anybody, but wọn ò jẹ́ kí n sùn, wọn ò jẹ́ kí n sinmi. They keep on calling me with tears in their eyes. Wọ́n pè mí with tears, pẹ̀lú ẹkún báyìí ni wọ́n pè mí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Throughout àná, I received more than 20 videos àwọn tí Ológùdù tún lọ ní kọ́ lọ́ọ́ máa ṣá. Lára àwọn ní fídíò tẹ́ ń wò níwájú mi, lára àwọn tí wọ́n ṣá ní ṣàkúṣà nílé Ifẹ̀. Bàbá dẹ̀ wà bẹ́ẹ̀. Àti ẹ̀mọ́ pé bàbá ò sílé láti bíjọ́ mẹ́ta, but wọ́n ti padà sí Nàìjíríà lánàá. Bàbá ti dé Nàìjíríà lánàá. Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yẹn, jẹ́ kó dọ̀dọ̀ bàbá ọ̀ọ́kẹ́mi fún ara mi jù sí WhatsApp wo, because wọ́n gbọ́dọ̀ bá wa fi òpin sí ìwà burúkú tí Jimoh Aliu Ológùdù, ẹni tó jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n gbé picture ẹ̀ sí ojú screen ká tó wá gbé fídíò àwọn tó tún ṣá ní ṣàkúṣà ká tó gbé wá. Olórí burúkú tó jẹ́ Ológùdù lélẹ̀. Èmi ò mọ bí tó ti fi ọmọ àlè ìjọba nílé Ifẹ̀. Mi ò mọ̀ bí tó ọmọ àlè ti dádé ní ilẹ̀ Yorùbá. Ẹ bá mi bí àwọn ní Oòduà pé kí ló dé? Ṣé wọ́n fẹ́ kí ọmọ àlè kó pa àwọn ọmọ ilé Ifẹ̀ ni? Àwọn ọmọ Ológùdù family làwọn ò fẹ́ ọmọ àlè ní ìlú àwọn ọmọ kó tó jọba ní àwọn olórí tó terrorize life wọn. Bàbá mi àwọn ní Oòduà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because sílẹ̀ àwọn wèrè mi di àwọn tún nílé díkẹ́ tuntun ti gbó. Èmi náà máa gbó wọnú ìṣerere ni, àwọn ọlọ́mọ gbó kú. Èmi máa gbó fi gba àwọn èèyàn nínú ìgbèkùn ni. Mi báwo jiyàn pé mi ò gbó? Yes, mo gbó, mo gbògbó ọlà, mo gbògbó ìtúsílẹ̀. Àní kò sí èbùtẹ̀bùbì tí ò tẹ́ mi lọ́rùn. Mọ́líkì ni Yamideen. Ẹ bá wa ṣí ètò, ẹja bẹ̀rẹ̀, ẹja gbàdúrà kí wá update ẹ̀yẹ èèyàn tó gbé mi wálé ní orúkọ Jésù. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé wo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o bàbá ayérayé, ẹgbà ọpẹ́ wa, ẹ̀mí àwọn wòólì, ẹgbà yìí wa. Kìnìún ẹ̀yà Júdà, ọba àwọn ọba, ọba tí gba láìní bàbá, ọba tí gba láìní ìyá, ọba tó gba tálákà lọ́wọ́ alágbára. Olúwa, gbogbo àwọn ọmọ Ilé Ifẹ̀, gbà wọ́n lọ́wọ́ Jimoh Aliu. Olúwa, bá wa pa Jimoh Aliu ibikíbi tó bá wà. Áńgẹ́lì ikú lọ lù pa, áńgẹ́lì ikú lọ lù pa ní orúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́. Jimoh Aliu tí wọ́n pè ní Ológùdù, ibikíbi tó lè wà nílé Ifẹ̀, Olúwa pa, Olúwa pa, Jésù pa, Jésù pa, ẹ̀mí mímọ́ pa. Áńgẹ́lì tí kì í gbẹ́bẹ̀, áńgẹ́lì tí kò láàánú, áńgẹ́lì tí wọ́n kọ̀yà fún mẹ̀kúnnù, ó yá, lọ pa Jimoh Aliu. Bẹ́ẹ̀ ni kò rí àṣẹ ọ̀run kóògùn. Jésù Olúwa wa, àbí ó lè máa terrorize àwọn èèyàn ká wá sọ pé ká fi ẹ́ lọ́rùn sílẹ̀? Kò ní dáa fún ẹ, Jimoh Aliu, níbikíbi tó bá wà.
Àwọn ará Ilé Ifẹ̀ ò jẹ́ kí n sinmi. Òru àná, mo ní láti para fún wọn pé kí ló dé? Ṣé mo gbowó lọ́wọ́ yìí ni tẹ́ ẹ̀ lè jẹ́ kí n sùn? Tó jẹ́ pé tó lórí burúkú Jimoh Aliu tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn nílé Ifẹ̀, èmi ni wọn kì í jẹ́ kí n gbádùn. Bàbá mi Àrólé Oòduà, ẹ bá mi hashtag gbogbo àwọn tó bá súnmọ́ bàbá, kí wọ́n bá mi ránṣẹ́ sí bàbá, kí bàbá jọ, kí bàbá jọ torí tọ́lọ́run, kọ́ bá wa fi òpin sí ìwà tí Jimoh Aliu tó wù. Àwọn tí Jimoh Aliu ní kó àwọn tọ́gì lọ́ọ́ máa ṣálàdá, èyí ẹlẹ́rọ ara ní ti bí ti yí ni wọ́n dà ó. Olódùmarè ló gbé olówó sípò olówó, Olódùmarè ló gbé ọlọ́lá sípò ọlọ́lá, Olódùmarè òun náà ló sì gbé mẹ̀kúnnù sípò mẹ̀kúnnù. Kò wá yẹ kí olówó wá máa ní mẹ̀kúnnù lára. Bàbá mi Àrólé Oòduà, Ọ̀nìrìṣà, jigbede jigbede bí àti àkú, ẹjọ́ sà, torí Ọlọ́run, ẹ̀bẹ̀ la wá tún bẹ̀ lẹ́nìí. Mi ò bá tìjà wá sà, mi ò bá bá yín jà bàbá. Tẹ́lẹ̀ mo wá sọ pé mi ò tó bá yín jà, wàhálà ìbò tó bá yín jà bàjẹ́, wàhálà inú bí mi, inú bí mi bàbá, mo tó bá yín jà dákú dákú ẹnu mi yìí, wàhálà ìbò lè fi bá yín jà sà, but mi ìbá tìjà wá, mi ò bá tìjà wá lè dàgbọ́ lè Oòduà bó wá bẹ̀yìn ni, because tí bá ní pé kí n fi bó ṣe ń dùn mí, kí n fi react, kí n fi sọ̀rọ̀, inú lè bí yín sà, kẹ má bàa wá ṣe nǹkan tá a fẹ́. So màá bẹ̀bẹ̀, màá try láti control ara mi because inú bí mi gan. Ẹyẹ yọ, ìyà ń jẹ àwọn ọmọ Ilé-Ifẹ̀, wọ́n ń terrorize àwọn ọmọ Ilé-Ifẹ̀, wọ́n ń pa wọ́n lẹ́kún, wọ́n ń dà wọ́n láàmú, wọ́n ń dà wọ́n lágbódà síná. Bàbá wọn ní ìrìṣà dẹ̀ wà nílé Ifẹ̀. Ẹyẹ ẹyọ, ẹ bá wa bẹ Àrólé Oòduà kọ́ bá wa ṣí Jimoh Aliu lọ́wọ́ ṣẹ́ kúrò nílé Ifẹ̀. Bàbá mi Àrólé Oòduà, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, enough of this. Gbogbo èèyàn kan try àti correct bíbẹ̀ yẹn. Ọọ̀ni of Ifẹ̀, not Ooni of Ife. Okay, one F, one F. How many F did I put? I put two. It's a mistake, it's a mistake, mistake ni mo ṣe. Ẹ má worry, ẹ fi yẹn sílẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ sọ tòótọ́. Ọ ti mọ̀ pé Àrólé Oòduà náà mo ránṣẹ́ sí. Ẹ má bínú, mo ṣe mistake typing yẹn níbi ìmọ̀ pé double F ni mo gbé sí. Now, ẹ wo bá tẹ́ wò lójú screen mi, a ti wà lórí ọ̀rọ̀. Ẹ bá mi share show yìí, ẹ bá mi share. Àtàárọ̀ ni mo ti fẹ́ wá, but mo busy, so that a lè dé lálẹ́ dóko. Ẹ bá mi hashtag àwọn ọmọ Ifẹ̀. Ẹ̀yin tẹ́ bá láwọn ọmọ Ifẹ̀ lọ́rẹ̀ẹ́, ẹ bá mi ju show yìí sí wọn so that wọ́n lè mọ̀ wípé mo ti jáde wá ṣe agbẹnusọ fún wọn, wọ́n lè jẹ́ kémi gan sinmi. Ṣe rí bá Ológùdù yìí, òun ló wà ní ipò monitoring ní Ilé Ifẹ̀. Ó ṣe monitoring yẹn for good 6 years. Ọmọ àlè ní Jimoh Aliu Àgàlàntà. Ó dẹ̀ jọba ní ìlú Ifẹ̀, ó jọba ní agboolé tí wọ́n pè ní ìlú Ológùdù. Ibẹ̀ ló ti jọba látara wípé ẹrú tó padà di ọmọ, gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà ṣe máa ń pa òwe wípé tí ewé bá pẹ́ lára ọṣẹ, á di ọṣẹ. Ṣùgbọ́n Jimoh Aliu ti di ọṣẹ ìbànújẹ́. Ẹ bá ṣí ẹ̀ṣọ́ ìfúnkọ́ tún lè ránṣẹ́ gidi ẹ̀ síbi, kò ní dáa fún ẹ. Ó ti di ọmọ ìbànújẹ́, ó di ọmọ òfò, ó di ọmọ ìdààmú, ó di ọmọ ìpọ́njú sí wọn lọ́rùn nílé Ifẹ̀. Ètò nìyẹn, kábọ̀. Jimoh Aliu tẹ́ ẹ wò yìí, ó di ọmọ ìpọ́njú, ó di ọmọ òfò, ó di ọmọ ìbànújẹ́ sí wọn lọ́rùn nílé Ifẹ̀. Ó pa àwọn tó máa pa tí ò ló ń kà. Mi ò fẹ́ go back to ọ̀rọ̀ Jimoh Aliu, mo kàn fẹ́ yọ pépèpè nítorí àwọn tí wọ́n mọ ibi tá a ti ń bá bọ̀ tá a fi dé Èkó bí time. A ti wà lórí program Jimoh Aliu sí more than 3 months tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ Ilé Ifẹ̀, mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá tó ju bàbá lọ tí í ṣe Àrólé Oòduà, bàbá mi Ọ̀nìrìṣà, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Nígbà tí mo bẹ̀rẹ̀ show, ah, ẹ jọ̀wọ́, ọjà lélẹ̀. Ẹ lọ́ba. Yes, mommy, body grabber. Ẹ ṣé ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú, owó ọjà ló fẹ́ sọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ wọn pé bí mo ṣe ṣe show yẹn, pẹ̀lú bó ṣe ń dùn mí nísìn, ìtara tó wà lára mi nísìn, tí orí mi gbọ́dọ̀ yẹyẹyẹ lórí ọ̀rọ̀ Jimoh Aliu pẹ̀lú nǹkan tó ṣe fún àwọn èèyàn náà ni mo fi bẹ̀rẹ̀ program yẹn ní last year. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yẹ èèyàn ṣe rí kárí èèyàn lókèrè, a lè mọ orú èèyàn tó jẹ́ àfi tá a bá súnmọ́. Mi ò súnmọ́ bàbá, mi ò mọ orú èèyàn tí bàbá jẹ́, ṣùgbọ́n bàbá jẹ́ èèyàn kan tó jẹ́ wípé mo nífẹ̀ẹ́ sí gan. Èmi kẹ̀dẹ̀ ni tí bá nífẹ̀ẹ́ èèyàn, tí bá wá rí nǹkan àbùkù látọ̀dọ̀ ẹni yẹn, bí mo ṣe nífẹ̀ẹ́ ni yẹn ni mo ṣe máa bàjà. Tó bá wá jẹ́ni tí mo súnmọ́ gbágbágbá ni, màá bá ja ìjà yẹn níjà tí kò ní parí. Irú ẹ̀ ni mo bá olórí kò lọ títí jà, bá ja ìjà yẹn tí ò ní parí. Ṣùgbọ́n bàbá mi Àrólé Oòduà, Bí mo ṣe ṣe tọmọdé tó, bàbá fi tàgbàgbà lọ́wọ́ mi. Ṣẹ́rí Jimoh Aliu tẹ́ ẹ wò yìí, ó ti pa onílé, ó ti pa àlejò nílé Ifẹ̀. Tẹ́ bá gbọ́ apààyàn tó gbáski, tó ní àwọn boys tó lò, òun lẹni tẹ́ ẹ wò lójú screen mi. Tí bá parọ́, ẹ̀yin ọmọ Ifẹ̀ tó wà bíbà, ẹ pè wọlé kẹ́ wá já mi wípé àlejò irọ́ ló pa. Ó terrorize onílé, ó terrorize àlejò. Ṣẹ́rí èyí tí ẹ bá mọ ìtumọ̀ monitoring ní Ilé Ifẹ̀, àwọn ilẹ̀ kan wà, bí ò fẹ́ bá ayé tú àwọn ilẹ̀ yẹn lórí social media. Tí Jimoh Aliu bá continue láti máa terrorize life àwọn èèyàn nílé Ifẹ̀, èmi náà continue láti máa bọ́ta wá ṣe ṣòfò yìí, máa bọ́ta láti máa expose yìí, máa tú gbogbo àṣírí kọ̀kọ̀ tí ẹ fi pamọ́ nílé Ifẹ̀ yẹn, máa tú sórí social media. Ẹ mọ̀ pé mo sọ lórí gidi. Ogun ọ̀rọ̀ bí ẹ bá wulẹ̀ sáré ká, ogun ọ̀rọ̀ bí ẹ má sá eré ká. Gbogbo ìtẹ́ sálẹ̀ mi lórí ní December wípé mi ò ní wọ 2026, kí lẹ mú bọ̀ bẹ̀? Kàkà bẹ́ẹ̀, mo tún yọ bí ọjọ́ ni ní 2026, mo tún yọ bí ọjọ́ ni. Gbogbo tẹ́rọ, gbogbo ọfà tẹ́ta, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, kí ni mo fi ṣe? Mo fi ṣe bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi ní òfìtú, nítorí mo ní ẹni tó ju ayé lọ, ẹni tó dá ayé àti ọ̀run, òun ló gbé inú mi. Ṣìgìdì ewé àfọ̀ṣẹ àyájọ́ tẹ̀yìn fẹ́ lò fi tẹ́fẹ́ fi sàsí mi, ẹni tó dá gbogbo ẹ̀ ló gbé inú mi. Báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? Àìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀, ẹ gbọ́, àìfibọ́ kò lè ṣiṣẹ́. Mo ní Jésù, ó dúró tì mí, ó gbọ̀ngbọ̀n. So tí ẹ bá stop kẹ ṣí Jimoh Aliu lọ́wọ́ ṣẹ́, máa sọ́ra mi nìkan bí ìbọn yín lọ́wọ́, máa tú tí ẹ expect ní Ilé Ifẹ̀ yẹn, máa tú. Tó bá jẹ́ wípé tí bá gbé to that level làwọn èèyàn máa fi ní ìsinmi, ló máa fi ní ìfọ̀kànbalẹ̀, I will do it, I will do it. Ìrọ̀rùn igi ìrọ̀rùn ẹyẹ. Mo sọ fún yín wípé mo ti yọ̀ǹda ara mi fún gbogbo ọmọ Yorùbá. Any state ní ilẹ̀ Yorùbá tí wọ́n bá fi ìyà jẹ anybody níbẹ̀, I will stand for the person, I will speak for them. Ẹ gbàgbé, not only Ìbàdàn tí mo ti wá nìkan ni bàbá speak fún. Mo ti di ọmọ Oòduà tẹ́lẹ̀ bá ṣe kó mọ fún mi. Mo tún ti fẹ́ bẹ̀rẹ̀ fẹ̀. Ah, ẹ̀fẹ̀ yìí náà ni a fi ṣe ní kì í ṣẹ́jú èmi náà. Ọ̀rọ̀ gidi mo ti fẹ́ sọ́dẹ̀fẹ̀. Last year, nígbà tí mo fi wèrè pọ́ọ̀tì ẹ̀, ṣe mọ̀ pé kí ni yẹn ìtì yìí gan nílé Ifẹ̀, ó dùn yìí gan wípé what Lady K ló ṣe lè ṣẹ́rí. This time around, mo ń fún Ológùdù ní last warning. Ẹ̀yin bàbá bàbá tí ẹ bá lè ṣiṣẹ́ lórí ẹ̀, mo ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin pé mo bẹ̀ yín kẹ́ ṣe. Tí Ológùdù bá continue àti máa terrorize wọn nílé Ifẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ mọ̀ wípé tí bá tú sílẹ̀ báyìí, àtàbára ilé, àtàbára oko. Fact ni mo sọ fún yín yẹn. Èyí tí mo ṣe ní láti ẹ̀ wọ́n mú mi tí o ó wù mí nínú àánú Ọlọ́run ni mo pe òróǹro àti ẹ̀dọ̀fóró ọdún mi wálé, tí mo bẹ̀rẹ̀ sí ní báyìí dẹ̀ńlẹ̀, tí mo fi sùúrù báyìí ṣe. Tí Ológùdù bá continue, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí. Tí Ológùdù bá continue àti máa terrorize wọn nílé Ifẹ̀, tí wọn ò bá ṣí Ológùdù lọ́wọ́ ṣẹ́, kó jẹ́ kí ọmọ àlè àtọ̀wúrìwà kó padà síbi tó ti ń bọ̀, kó bàbá ilẹ̀ Yorùbá jẹ́. Nígbà tí ẹ gbé ọmọ àlè Ológùdù tẹ fi jọba nílé Ifẹ̀, tẹ gbé agbára lé lọ́wọ́, ọ̀wọ́ Ọpẹ́yẹmí number one, Ọpẹ́yẹmí number two, olórí ọ̀dọ́ tó wá lò ó fi ṣiṣẹ́ ní orúkọ bàbá wa Ọ̀nìrìṣà, tó wá lọ fi terrorize àwọn èèyàn, tó ń gba property àwọn èèyàn, tó ń gba ogún àwọn èèyàn, tí wọ́n ṣàwọn èèyàn ní ìṣàkúṣà, and you want them to keep quiet. Ṣé bẹ́ẹ̀ ni ìyá dá lára lẹ́yìn òbẹ́ náà wípé kọ́lọ́hún gbaṣọ là lára gbogbo yín pátápátá, kó wọ̀ yín láṣọ ìyà oṣù kan péré àbí one week, kẹ́ wo bó ṣe rí lára. Ẹ jẹ́ kí Ọlọ́run kó gbaṣọ là kúrò lára yín, kó wá wọ gbogbo yín pátápátá, kó wọ̀ yín láṣọ ìyà ọ̀sẹ̀ kan, kẹ́ wo bí ìyà yẹn ṣe rí. Tí àwọn èèyàn wá ń fi ìyà tí wọ́n fi ń kó òògùn wọn jọ nílé Ifẹ̀, tí Ológùdù dẹ̀ yọ ayé wọn lẹ́nu. Bàbá mi Ọ̀nìrìṣà, I'm calling you out today, sir. Ẹ jọ̀ọ́ sir, enough is enough. Ẹ̀yin tí ẹ bá bá wa bọ̀ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ program yìí, ṣẹ́rí Ológùdù yìí, bí mo ṣe sọ, ọmọ àlè ní, kì í ṣe ọmọlé Ifẹ̀. Kí gbogbo nǹkan tí àwọn bàbá bàbá wa tí wọ́n ti ṣe látẹ̀yìnwá, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún wa. Àwọn bàbá wa náà ni wọ́n tà wá fáwọn aláwọ̀ funfun, tí wọ́n gbé ògo fún wọn tó fi gba torchlight. Òun lọ̀rọ̀ Ológùdù. Ológùdù ọmọ ẹrú. Ẹ má bínú. Hello, àlàáfíà, mo wà yá mi, adúpẹ́ fọlọ́run gbà. Yes ma. Májàsọ́lá, ẹ ṣé ma. Yes ma. Àbí Jésù, àbí Jésù, àbí o Jésù. Ẹ ṣé gan. Yes ma, yes ma. Okay ma. Ẹ ṣé ma, ẹ ṣé o. Okay, ẹ sẹ́ẹ̀dẹ̀, ẹ sẹ́ẹ̀dẹ̀ ma.
Àwọn bíi tí downtown ní mo wà mà, ní south. Yes, south ní mo wà. Màá send address mi sí bẹ́ẹ̀, màá send address stop. Okay ma, I will do that ma. Màá ṣe sí báyìí. Yes ma. Ẹ jẹ́ kí n máa rojọ́ lọ, kí n máa fọwọ́ kan type address store mi fún wọn lọ. So àwọn bàbá ńlá wa, àwọn náà ni wọ́n ti ṣe mistake. Ara mistake táwọn bàbá ṣe, òun ló fi kó ẹ ló fi mú Ológùdù tí wọ́n fi mú mọ́ra, tó Ológùdù fi wá sọ̀rọ̀ ẹ̀ di èèmọ̀ sí Ilé Ifẹ̀. Àwọn tó mú Ológùdù mọ́ra, Ológùdù pa bàbá yẹn dànù. Àti treat case yẹn bíbáyìí with evidence. Agbé mọ́tò bàbá yẹn wá, agbé gbogbo ẹ̀ wá. Àwọn ọmọ bàbá yẹn gan pè sórí ètò yìí tí wọ́n ṣàlàyé ohun tí Ológùdù fojú wọn rí. Ológùdù wá jọba, ọmọ Kogi State, ó jẹ ọba ní Ilé Ifẹ̀. Ọmọ àtọ̀wúrìwá, ó jẹ ọba ní ilẹ̀ Yorùbá, ó dẹ̀ ń pa wọ́n lẹ́kún. Bàbá mi ò níbi ìṣàdẹ̀ mú mọ́ra. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ kó máa pe orúkọ ẹ̀ mọ́ olórí aládé gbogbo àrólé Oòduà ilẹ̀ Yorùbá? Ọwọ́ Jimoh Aliu Ológùdù, ó kún fún ẹ̀jẹ̀, ó kún fún ìwà èrí, ó kún fún iṣẹ́ ibi. Mo pariwo síta pẹ̀lú nǹkan tí Ológùdù fi orúkọ Ọ̀ọ̀nìrìṣà ṣe, kó máa gba kòkó oníkòkó, kó máa gbalẹ̀ onílẹ̀, látara wípé àwọn ilẹ̀ kan wà ní Ilé Ifẹ̀ yẹn tó jẹ́ wípé wọ́n yọ monitoring fún àwọn tó ń ṣọ́ ilẹ̀ yẹn, tó monitor ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo kolóko wàhálà wọn làwọn monitor ẹ̀ pẹ̀lú àwọn ilẹ̀ kan ilẹ̀ kan tí mi ò ní stress sí àti sọ kò kàn mí, mi ò gbalẹ̀. Ológùdù yìí wá lu opportunity yẹn. Ẹ bá mi tẹ love like, ẹ̀yin ti TikTok. Ó wá fi terrorize gbogbo wọn nílé Ifẹ̀. Mo wá ṣe program yẹn bí báyìí pẹ̀lú evidence tó múnádóko. Program yẹn dọ́dọ̀ àrólé Oòduà. According to àwọn tó wà nínú palace, wọ́n ní bàbá bara jẹ́, tí bàbá dẹ̀ ránṣẹ́ sí Májàsọ́lá lórí ọ̀rọ̀ yìí. But a dúpẹ́ pé ìyẹn ti lọ, because èmi stand wípé àfi tí bá rí changes, tí wọ́n bá yọ Ológùdù kúrò ní monitoring, báwo ni bàbá mi ṣe máa jìyà? Owó nìyí, ẹ̀yìn èèyàn, mi ò sùn, mi ò wo nítorí ọmọ kí wá kó dúkìá yẹn jọ, kó wá dọjọ́ wájú kan, kó wá lọ yọ monitoring, wọ́n yọ lé dúkìá mi yẹn lórí. Òun ló máa bá monitor ẹ̀. Nǹkan tó bá fún àwọn ọmọ ti tèmi ni wọ́n ti report YouTube, TikTok wa. Èmi tí máa change CBC, wọ́n ti report TikTok wa. Tí máa change CBC tí ò pẹ́, tí ò pẹ́, ebi ẹkùn fúnra mi. Ẹ̀yin tí TikTok, wọ́n ti report TikTok yẹn o. Yéé, ẹ jẹ́ ká gírámà tó gbé wa. Wọ́n ti report ẹ̀. Mo ti di ẹ, kí lẹ máa ń pè? Mo ti ní kò sí tó jọ bẹ́ẹ̀. A ò ṣe violence, àlàyé là ń ṣe. Ẹ bá mi tap, ẹ bá mi tap, because mo di clear, àbí kí ló ń pè pé kò sí tó jọ bẹ́ẹ̀, a ò ṣe violence. Now, ìta sọ lọ, Ológùdù yìí ó wá padà jẹ monitoring. Ẹ̀hẹ́, ibi tí mo bá dé. So kí wá dojú iwájú, kó wá ní pé wọ́n yọ èèyàn kan o, òun ló máa bá monitor gbogbo àwọn tó ní business o, òun ló máa bá maintain ẹ̀, ló máa bá ṣe gbogbo ẹ̀ o. Ìyà tí mo jẹ́lẹ̀ fún àwọn ọmọ tí mi ò sùn, tí mi ò wo. Ìyá mi kọ́ message mi láwọn onílé díkẹ́ tí láìkọ́ bá sinmi má parẹ́ dànù. Ojoojúmọ́ mo wà ṣọ́ọ̀bù yìí, ojoojúmọ́ mi ò jẹ gbèsè o, ojoojúmọ́ mo wà bíbá. Ẹni tó jẹ gbèsè sọ́rùn, ó ní ìsinmi jù mí lọ. Bẹ́ẹ̀ náà làwọn bàbá yẹn ṣe kó ọrọ̀ jọ nígbà yẹn lọ. Wọn ò ní sùn, wọn ò ní wo. Wọn á kó àwọn ìyàwó wọn, wọn á lọ ṣako, wọn á lọ dáko, wọn á lọ ṣoríṣiríṣi. Ó wá dìsí, ẹ wá lè yọ monitoring tó máa bá monitor gbogbo ẹ̀. Ohun tó bá wá padà fún àwọn ọmọ tó lóko ní àwọn olóko míì, Ológùdù ò fún wọn ní nǹkan kan. Àìmọye ilẹ̀ Ológùdù tà á, ó jayé fàmílétèkì tuntun, ó ṣe oríṣiríṣi fún wọn nílé Ifẹ̀ yẹn. Ó da ayé àwọn èèyàn láàmú nílé Ifẹ̀ yẹn. Òun la pariwo síta pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti àánú tó wà ní ojú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Bàbá wa dẹ̀ yọ kúrò bẹ́ẹ̀. 2 2 years lọ́nà àwọn èèyàn máa ń lò ní orí oyè monitoring. Ológùdù tóògùn tóògùn tí gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Bàbá mi Àrólé Oòduà, Ológùdù ń lo oògùn fún yín. Oògùn yẹn, èmi dẹ̀ ni màá bà á jẹ́. Wàláhì, èmi ni màá bà á jẹ́. Orí social media dẹ̀ ni màá ti bà á jẹ́. Mi ò ní oògùn kankan ọ̀rọ̀ yàrá mi tí màá fi bà á jẹ́ o. Orí íńtánẹ́ẹ̀tì ni màá ti bà á jẹ́. Nígbà tí bá bẹ̀rẹ̀ sí ní pariwo, tí mo bẹ̀rẹ̀ sí ní rọjú, tí mo rọmú, tí mo bẹ̀rẹ̀ sí ní hàn, oògùn yá bàjẹ́, wàhálà yá bàjẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Oògùn tí Jimoh Aliu lò fún yín, because tí bá ṣe ń han lé Jimoh Aliu lórí, tí mo rọjú, màá rọjú bẹ́ẹ̀ yín náà sà ẹ̀ẹ́dẹ̀ ní láìkẹ́ kí alẹ́ máa yọ kúrò nínú ayé yín. Oògùn yẹn bàjẹ́ nìyẹn. Mi ò ní fi Jimoh Aliu lọ́rùn lẹ̀ àfijọ́ tí bá gbọ́ wípé yes, gbogbo agbára ìṣú ẹ ti wó lulẹ̀.
Àwọn èèyàn ti lálàáfíà tí mi ò rí ọmọ Ilé Ifẹ̀ kankan kankan pè mí mọ́ ni mo máa fi lọ́rùn sílẹ̀. Ẹ gbọ́dọ̀ tí mo sọ, tí mi ò rí ọmọ Ilé Ifẹ̀ kankan pè mí mọ́ ni máa fi Jimoh Aliu lẹ̀. Bọ̀dí mọ́tò bá ṣe ń pè mí pẹ̀lú ẹbí jẹ́ pẹ̀lú ẹkú, èmi gbọ́ máa wá síta, máa wá máa họ, máa ba ògùn yẹn jẹ́. Oyè tá à ń sọ yìí, 2 2 years lọ́ní each ìjọba tó bá wà ní ọba lọ́ba fi jẹ oyè monitoring. Ọba tó bá dé jẹ́, ó máa lo 2 years. Ṣùgbọ́n nítorí wípé bàbá tí ó jẹ́ kí ayé kó dùn ún gbé fún Ológùdù, àwọn bàbá yìí ti mú wọ àwọn ibi tó lágbára, tó lágbára, tó lágbára. Tí bàbá yẹn bá ń lọ sí òde àwọn aláwo, àgbààgbà aláwo nígbà ayé bàbá yẹn, Ológùdù ni bàbá yẹn bá mú dání gẹ́gẹ́ bí dírẹ́fà tó bá wa bàbá yẹn. Ó wá farabalẹ̀. Ẹyẹ èèyàn, ẹ bá kẹ́kọ̀ọ́ látara àwọn àgbààgbà yẹn o. Ó fi ara balẹ̀, ó ṣe bí ọmọ gidi fún bàbá yẹn. Gbogbo ibi tó ní bàbá yẹn bá lọ, àwọn ọmọ bàbá ti pè sórí ètò tó ti ṣàlàyé everything fún wa. Eléyìí ò ṣe wọ́níwọ́ní. Gbogbo ilé awo tí bàbá yẹn bá ti lọ, bàbá yẹn máa mú dání sí ìsọjá pé òun ló wa bàbá yẹn. Tí wọ́n bá wá débẹ̀, tó bá bí bàbá léèrè pé ta lélẹ̀, bàbá máa ní ọmọ mi ni. Bó ṣe mú Jimoh Aliu náà wọlé kọlẹ̀ sí yàrá ńlá, yàrá awo gbàgbà, awo gbìgbì, bó ṣe dẹni tó di ológun ẹgbẹ̀jì, ológun burúkú nìyẹn. Kí lọ́wọ́ ẹ̀ bá fún tọ́ báyìí? Bàbá tó fọ̀nà ó kọ́kọ́ yí padà, bàbá yẹn ó pa bàbá yẹn dànù, ó jẹ oyè bàbá yẹn baálẹ̀. Lẹ́yìn baálẹ̀ báyìí, ó jẹ Ológùdù, ó jẹ ọba ní straight. Ó wá mú gbogbo àwọn ọmọ bàbá yẹn, èyí tó lé sẹ́yìn odi, èyí tó ti pa lọ́mọ jẹ, wọ́n gbogbo àwọn ọmọ pátápátá ni wọ́n kọ́ tàtì mi, àtàyè tó pa lọ́mọ jẹ, gbogbo ẹ̀ báyìí ni wọ́n ṣàlàyé fún mi. Bàbá mi Àrólé Oòduà, ojú òní tì yìí, ilẹ̀ òní yọ̀ yìí, ayé òní yọ̀ yìí, eṣinṣin kò ní bà lé yín ní gímú. Ẹ bá wá solution sọ̀rọ̀ Ológùdù kó fi Ilé Ifẹ̀ sílẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, á sa ògùn dánwò, èmi náà á dẹ̀ sa ẹnu. Ibi tí bá sa ẹnu dé, wà láìtàláì, ìyálàjà bàbá ńlá kú ẹ̀ wá bá ò fún mi. Ògùn ọ̀rọ̀ mi báwo lẹ̀ sáré ká wo. Tí bá ṣe báyìí, Jésù ni. Tí bá ṣe báyìí, Ẹ̀mí Mímọ́ ni. Tí bá ṣe báyìí, Holy Mary abiyamọ ọ̀run ọ wà gidigba pẹ̀lú mi. Tí bá wà bójú wẹ̀yìn, Balógun o, Holy Michael ó wà bẹ́ẹ̀ gidigba, ó dúró tán ni. So ògùn yóò lè rọ èmi, èmi ò bẹ̀rù ògùn no. Ẹ bá sá lójú ara yẹn, ẹ bá wọn kó bà mí wàláhì, ọdẹ èṣí kò bà mí, kò bà mí, ọdẹ èṣí ni kò rọ mí, kò ṣe kí ni, kò rọ mí. Mo tún repeat, ọdẹ èṣí tó gbà síkiri. Bọ́lọ́gùdù ṣe di ẹbọra sí wọn lọ́rùn nílé Ifẹ̀ nìyẹn o, tó lé gbogbo àwọn ọmọ bàbá yẹn dànù, tí Ológùdù jọba, tó gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá. Ó tún wá tó àsìkò tó bá jẹ monitoring, ọwọ́ ọba kan ti jẹ́ tí gbogbo Ilé Ifẹ̀ gbádùn wọn, tí wọ́n ń ṣe àdúrà fún wọn. Kí ló dórí tó Ológùdù tán? Ológùdù bẹ̀rẹ̀ sí ní fi monitoring yìí, àwọn monitoring yìí, according to àwọn ọlọ́lọ́bá mú ìṣàkọọ́lẹ̀ lọ fún bàbá. Èyí tó yẹ kí Ológùdù kó mú ìṣàkọọ́lẹ̀ 1,000, example mo fi yẹ ṣe o, tó bá gbà lọ́wọ́ àwọn èèyàn kó mú lọ fún Àrólé Oòduà, according to bí mo ṣe gbọ́ gan àlẹ́jì o, wọ́n ní ìṣàkọọ́lẹ̀ tó máa mú fọ̀ ni kò ní pé $2. Hello, bọ́lá ní wà báyìí tó wọ́n bí létí, mo gbé sétí báyìí, ariwo yẹn dún puu, ó dà pé họ́ọ̀nù mọ́tò. Ṣé ẹ gbádùn mi? Ibi tó bá ti lọ gbà ṣàkọọ́lẹ̀ ₦1,000, èyí tó máa mú fún bàbá ò ní pé 200, because mo gbọ́ nígbà tí mo bẹ̀rẹ̀ show yìí, mo gbọ́ iye tó sọ wípé bàbá sọ wípé ó jẹ àwọ̀, but mi ò ní sọ lórí social media. Mo gbọ́ tó ní bàbá sì sí mọ́tò ẹ̀ sínú palace wípé so ayé tó ń jẹ nílùú rẹ̀. Bàbá tí ẹ bá mọ ibi tó jẹ ayé dé, bàbá yìí tú gbogbo ẹ̀ sórí social media. Ó kò jẹ́ pé kò sí bí mo ṣe máa tú táwọn èèyàn ò ní máa sọ pé Àrólé Oòduà dẹ̀ wà bẹ́ẹ̀, ọba kan dẹ̀ ń ṣe irú iṣẹ́ burúkú yìí ní Ilé Ifẹ̀. Kò sí ní ó máa tàbùkù bàbá. That is why tí mo ṣe tẹ̀ ẹ́ rì láti bí ijọ́ 3 lórí ọ̀rọ̀ wọn, tí mo ra tún fi pákéjì kò jọ ẹbẹ̀ kò jọ kan sí, so that àwọn èèyàn ò ní lè ṣe kí ni, wọn ò ní lè máa focus ojú burúkú sórí Àrólé Oòduà. Tí bá ní kí n máa gbé lọ bí mo ṣe gbé lọ láti ilẹ̀ bàbá, kò sí ní. Ẹ lọ wo gbogbo composition tí mo ṣe gbà, ẹ lọ wo comment náà, ẹ lọ wo àwọn post tí mo post nípa ọ̀rọ̀ Ilé-Ifẹ̀, ẹ lọ wo comment. Àwọn èèyàn béèrè ní pé ṣé Ọ̀ọ̀ni dẹ̀ wà nífẹ̀ẹ́ yẹn ṣá tí eléyìí fi ṣẹlẹ̀. When people start seeing evidence, they will believe everything. Meanwhile, everything is real. Kò sí irọ́ bẹ́ẹ̀, everything is real, kò sí irọ́ kankan níbẹ̀. Àwọn àgbààgbà Ilé-Ifẹ̀ kó jẹ́ ká mọ̀ pé yes, this thing is real. Ṣé táwọn ọmọ ẹyẹ lẹ́bàá ní kò real ni? Ṣé táwọn ọmọ ẹyẹ ní kò real? Ológùdù wá ṣe kí ni? Ó wá gbé monitoring lé báyìí lọ́wọ́. Èyí tó yẹ kí báyìí lò 2 years, báyìí lò 6 years, 6 years. Ká lè mọ̀ pé oògùn tí Ológùdù ń ṣe ó rọ Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni tó yẹ kó ti change Ológùdù ní 2 years, wọ́n change Ológùdù. Àsìkò tó bá ti gbẹ́nu lé báyìí wípé now a máa yọ ẹ́ kúrò ní monitoring o.
Ẹlòmíì ló máa take over. Ìkọ́kọ́ máa ṣẹlẹ̀ ṣáá ni wọ́n á tún ignore, wọ́n á tún ignore. Olórí burúkú Ológùdù, ọmọ Kogi, ọmọ ìrọ́kíro, ọmọ òṣì. Kí ẹbí èèyàn má lówó, kí àwọn product wọn sunwọ̀n, kó ṣe mú yangàn láwùjọ, wàláì ó sàn ju kó lówó kí product tó jáde lára ẹ̀ kó jẹ́ ní èpè, ẹni ìbànújẹ́ bíi tológùdù. Ẹ gbọ́, kó jẹ́ ẹni èpè, ẹni ìbànújẹ́, ẹni òfò, ẹni àdánù bíi tológùdù. Gbogbo ẹ̀yin tó kù díẹ̀ káàtó fún, ẹ máa dúpẹ́ títí yín. Àwọn product tó jáde lára yín, ẹ mójútó wọn, kọ́yọ̀ kọ́yọ̀ ojú kọ́ ṣe fi yangàn láwùjọ. Òun ni the best product. Ìbànújẹ́ lológùdù, product wèrè lológùdù, product àrísùnkún òun lológùdù. Daddy mi bí ó dé mi, God bless you, sir. You will not lack of money in Jesus' name. Ṣé ìgbádùn mi? Ológùdù wá bẹ̀rẹ̀ sí ní jayẹyẹ to the extent wípé àrólé Oòduà àgọ́ ò lè sọ iye mọ́tò tí báyìí ní. Ọba àgbèríko, ọba abúlé ni o. Wọn ò lè sọ iye ilé tó kọ́, ilé kan, ìyàwó kan. Ẹ̀yin tẹ́ ẹ wò wá lórí TikTok, ẹ jẹ́ fojú Ológùdù yẹn hàn yín kẹ́mẹ́ni tá à ń sọ. Ilé kan, ìyàwó kan, ilé kan, ìyàwó kan, ilé kan, ìyàwó kan. Gbogbo àwọn ọmọ tí àwọn òbí wọn wá ṣiṣẹ́ lẹ̀, torí kí la ṣe ń ṣiṣẹ́? Ṣèbí nítorí ọmọ ni. Ok, ẹ jẹ́ sáré fún wọn ní ọ̀tọ̀ béèrè yìí, kí má ṣe mistake. Torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Gbogbo àwọn tó ṣiṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ wípé káwọn ọmọ wọn lè fi là, kọ́ lè fi làlùyọ, Ológùdù gbẹ́sẹ̀ lé ilẹ̀ onílẹ̀, property oní property. Àwọn àgbẹ̀ tó ń ṣiṣẹ́ oko, Ológùdù gba ₦120 million lọ́wọ́ wọn. Is a lot of money. Ẹ̀yà bíi àwọn ayé ẹ̀gbà wá. Ó gba 70 million, 200 million ní owó àwọn àgbẹ̀ nínú abúlé Ifẹ̀ yẹn. Kọ́ máa gba millions of naira lọ́wọ́ àwọn èèyàn. Iṣẹ́ kí ló ń ṣe? Ṣé kìí ṣe ìnira ni wọ́n fi ní owó yẹn ní báyìí dẹ̀ fi owó wọn ṣe falafala? Ó lè jẹ ayékáyé. Ọmọ àlè ní o. Ẹyẹ èèyàn, Ilé Ifẹ̀ ti gbà bọ̀dé ó. Ṣẹ́yìn tí bá máa parí show yìí, máa wá download ẹ̀, máa wá rí upload ẹ̀. Ṣẹ́yìn topic tí máa fi sí, topic tí máa fi sí, ó better kẹ́ jẹ́ kí n jáwọ́ lọ́rọ̀ Ilé Ifẹ̀, kẹ́ yọ Ológùdù kúrò. That is the only thing tó lè jẹ́ kí n jáwọ́. Èmi ò lè jásẹ̀, mi ò dẹ̀ lè já ẹ̀mí láyé. Mi ì lè já ẹsẹ̀, mi ò lè já ẹ̀mí, mi ò lè já. Tẹ bá fẹ́ kí n rọra yọwọ́ àtẹnu mi kúrò lẹ́fẹ̀ẹ́, kí n gbọ́ pé Ológùdù ó ti ṣíwọ́ ọṣẹ́ kúrò lẹ́fẹ̀ẹ́ yẹn finally, ó ti fi àwọn èèyàn lọ́rùn sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wò wá, mo wá pariwo bíbá, mo wá ṣe show, mo sọ oríṣiríṣi gbogbo nǹkan tó bá yìí ṣe, mo expose everything, and to God be the glory. Ológùdù tuntun ti lọ ṣá àwọn èèyàn ní ṣàkúṣà. To God be the glory. Bàbá ò ní show yẹn dọ́dọ̀ wọn. Bàbá yọ kúrò ogun tó fi dè wọ́n, tó fi ra wọ́n lára nílé Ifẹ̀ yẹn, tí wọ́n ṣe fi rí yọ kúrò ní monitoring for good 6 years. Bàbá yọ kúrò. Ẹyẹ yọ, Àrólé Oòduà yọ. Àwa rò bóyá bá Àrólé Oòduà ṣe yọ, àwọn ọmọ Ilé Ifẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé mi, wọ́n jubilate, wọ́n dúpẹ́, wọ́n fi àdúrà ránṣẹ́ sí bàbá wípé àwọn ò mọ̀ wípé tí ìyá bá jẹ àwọn, tí bàbá bá gbọ́, bàbá bàbá àwọn gbọ́ ìyá yẹn dànù. Àwọn rò bí wọ́n ṣe forúkọ bàbá fìyà jẹ àwọn, bàbá mọ̀ sí. Bí àwọn èèyàn ṣe sọ fún mi nìyẹn. Wọ́n ní òtí ìgbà táwọn wá rí pé mò ń ṣe program Àrólé Oòduà dé yọ Ológùdù, làwọn believe wípé dájúdájú ìyà tó fi jẹ àwọn Ilé Ifẹ̀, Ọọ̀ni ò mọ̀ sí. Mi ò lè sọ iye ọba, iye babaláwo, iye àáfà, àwọn opó, àwọn arúgbó, ẹyẹ èèyàn tí wọ́n pè mí, àwọn àgbàlagbà, àgbàlagbà, àgbàlagbà. They started calling me. Ó dé stage kan, bó àwọn pé dúró náà, bí òun ṣọmọ Ilé Ifẹ̀, mi ò gba contract. The same thing happened to me yesterday. Ní ohun tá a rò pé a ti sinmi, Ológùdù ti ṣíwọ́ iṣẹ́ nígbà tí bàbá ti yọ kúrò nínú monitoring. After that, I've been hearing different different type of story wípé Ológùdù àtàwọn Ọpẹ́yẹmí number one, wọ́n tún fẹ́ bá Aláfẹ́rẹ́, bí Aláfẹ́rẹ́ dẹ̀ nìyẹn jẹ́ tiẹ̀ tó ẹ̀ṣẹ̀ gbé sí, wọ́n fẹ́ bá ṣiṣẹ́. Bàbá mi Àrólé Oòduà, mo fi àpẹẹrẹ bẹ̀yìn, mo fi gbogbo ohun tó jẹ́ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀yìn. A lot is going on on the ground again. Mò ń gbọ́, mò ń gbọ́ etí dànù ni, mò ń ṣe bí pé mi ò gbọ́ gbogbo ìgbésẹ̀ tí àwọn Ọpẹ́yẹmí gbé láti lè ṣiṣẹ́ pẹ̀lú Aláfẹ́rẹ́, àti bí Aláfẹ́rẹ́ ṣe lọ sí ìlú onílùú náà without calling àwọn family yẹn kó bá wọn ṣe meeting, kó tó di wípé ó máa take action níbẹ̀. Gbogbo ẹni mo gbọ́, but I don't want to call out Aláfẹ́rẹ́ too much because ìgbà tá a ṣe program yìí lọ, wọ́n gbé àwọn blogger jáde fún mi, wọ́n lọ sanwó fún blogger, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bully mi. They bully me a lot, but ìyẹn ò dùn mí. Wọ́n dẹ̀ sọ wípé mo ti ní ẹni tí mo fẹ́ kọ̀ ní òfìfẹ́ gbé síbẹ̀. Mi ò mọ ẹnikẹ́ni rí nílé Ifẹ̀. Fídíò ìyà tó jẹ́wọ́ ni mo come across.
Ní èmi kàn fi ṣe normal program, bá ṣe bá ṣe program ni mo dẹ̀ sọ́jọ́ yẹn pé mo need more information about this, kó tó di wípé gbogbo ìwádìí tí adébára wa bíi tí adébára wa tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kó evidence bí ìyà ṣe ń jẹ́wọ́ nílé Ifẹ̀ tí wọ́n kó wá. And I talk about it with the hope wípé a ti sinmi. Gbogbo bí àwọn Ọpẹ́yẹmí number one, bí wọ́n ṣe ń try láti bá Aláfẹ́rẹ́ ṣiṣẹ́, gbogbo ẹ̀ làwọn èèyàn pè mí tán, update mi. Gbogbo bí Aláfẹ́rẹ́, Aláfẹ́rẹ́ o, ṣorí tí bàbá bẹ̀rẹ̀ ṣó ti tiẹ̀, ṣọmọ pọ̀ bá nìwọ́ náà, ṣọmọ pé mo ti respect ẹ, mo ti ṣàdúrà fún ẹ kọjá lọ. Ṣọrí gbogbo àkọ́ tí mo lọ gbọ́ nípa ẹ̀yẹ̀, máa disrespect ẹ, kò dán mi ní 2 minutes bá fẹ́ disrespect èèyàn. Wàláì, tí ò bá ṣe normal ní Ilé Ifẹ̀ yẹn, kígbà tiẹ̀ kéku kébi eku, kẹyẹ kébi ẹyẹ, kọ́mọ ènìyàn fọhùn, kí iyì àrólé Oòduà tún di double sí. Tí ò bá ṣe bẹ́ẹ̀, wo, máa kó ẹbí èlùbọ́. Wọn ò tí ìròyìn ìwọ náà fún mi pọ́lọ́gùn ní ẹ o. Ẹ̀bọ̀ tó bá ní ògùn wà láìtàláì, máa sọ́ dẹ bu, máa sọ́ dẹ bu, máa fẹ́ sáfẹ́fẹ́, afẹ́fẹ́ àgbẹ̀ lọ. Ọlọ́run ló máa ṣe, kì í ṣe mi. Kristi ní àpáta ayérayé tí ò ṣe dìgbòlù. So lọ ṣe normal, Aláfẹ́rẹ́ dáhùn. Nígbà tó gba monitoring lọ́wọ́ Ológùdù, wọ́n gbé fáláfẹ́rẹ́. Ìtara wípé wọ́n wá gba monitoring yẹn lọ́wọ́ Ológùdù, Ológùdù bá mi jà spiritually. Ẹ gbọ́, ó bá èmi tí mo wà Canada, òun wà lẹ́fẹ̀ẹ́, ó bá mi jà spiritually. Ó wá ṣẹ̀ṣẹ̀ lọ fèsì àwọn tó lóko, ó wá lọ bá àwọn yẹn jà physically, wípé àwọn ni wọ́n dìtẹ̀ òun tí Ọọ̀ni of Ifẹ̀ fi gba monitoring lọ́wọ́ òun. Àwọn àti Lady K lọ́jọ́ ṣiṣẹ́. Ó ya wèrè ni. Ṣé mo mọ̀ ya eré ni? Ṣèbọ́ ni wọ́n ni mo fẹ́ dó tẹ́lẹ̀. How come tí mo tún wá dẹni tó bá àwọn ará lè fẹ́ ṣiṣẹ́? Bí ìtúndò wọn mọ́ òrí pé lórí burúkú ni gbogbo yín, ẹ ti sick gan. Bí àwọn èèyàn tún ṣe wá wọ wàhálà sí nìyẹn o. Ìyẹn ló wá fa program ti tèmi. Ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n lọ ṣá ní ìṣàkúṣà ní àná. Ní àná, àwọn ọmọ Ilé-Ifẹ̀ ò jẹ́ kí n sùn. Nígbà tó di òru, ìyá kan náà tún pè mí, mo ní láti blast ìyá yẹn. Live ni mo ti sọ yìí. Mo jẹ́ kí wọ́n sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tán. A minute, please. Mo jẹ́ kí bàbá yẹn sọ gbogbo nǹkan tó fẹ́ sọ tán. Kí ni gbogbo nǹkan tí bàbá yẹn fẹ́ sọ náà dá lé lórí? Ó dá lórí Ológùdù tó lọ ṣáwọn èèyàn ní àná. Àwọn kan wà lọ́sípítù báyìí sí. Ìjẹ́ newspaper báyìí gbé? Ìjẹ́ gbọ́ wípé irú ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ nílé Ifẹ̀? Ta ló dé kọ́ ọ̀sẹ̀ tó fi ṣẹlẹ̀? Ẹ̀yin speaker, tẹ́ bá fẹ́ gbé show ìmọ̀ yọ̀ǹda, mi ò fún yàn copyright. Ẹ̀yin tẹ́ bá fẹ́ screenshot, ẹ̀yin cut and paste, ẹ bá mi cut tiẹ̀, ẹ gbé lọ, ẹ jẹ́ kó lọ bìsàbìsà. Ojú òní tí ẹ̀ ní gbọ́mọ gbè, agara òní dá gbogbo yín. Mi ò gbowó iṣẹ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn fi kiri kẹfẹ́ mi gba owó, ẹ ṣàfẹ́ mi gbowó, because kò sí blogger tó bá gbé sí àgbà owó monetization. Ẹ gbé àláfíà àwọn èèyàn ló jẹ àyọ̀ká lógún. Mo máa ń sọ fún yín pé tí bá ní power láti tú ìdè ìyà tó fi ń jà àwọn èèyàn ní Nàìjíríà yẹn, I will do it. Màá ṣe. Tí bá ní agbára láti jà fún orílẹ̀-èdè Oòduà ju bí mo ti ń jà lọ ni, màá ṣe. Àìwá ní agbára yẹn náà, ẹnu tí Elédùmarè fún mi is a weapon. Màá fi jà fún àwọn ènìyàn. I will speak for the voiceless. Mi ò ní gba àbẹ̀tẹ́lẹ̀. Èèyàn kan pè mí ní jáwọ́ bíbá tó bá wo program yìí, wá mọ̀ pàwọn ni mo sọ. Ọ wá ṣàlàyé fún mi kan tó ṣẹlẹ̀ lè fẹ́ gate. Mo wá sọ fún wọn, mo níṣẹ́ mọ̀ pé gbogbo yín lè fẹ́ yẹn jẹ́ mí ní gift. Daddy ẹni àmọ̀ bẹ́ẹ̀ lè dìkè wọ́n ti jẹ́ sọ́pẹ́ méjì ọ̀là àmọ̀ bẹ́ẹ̀, because nǹkan tẹ́ ṣe fún wa kò kéré. Mo ní ó yẹ kí gbogbo yín kẹ́ tiẹ̀ compensate mi pẹ̀lú àlàkọjá tí mo là kọjá ní December. December yìí, olórí burúkú yìí kò fẹ́ kí wọ 2026. Ológùdù ó bá mi fà spiritually. Ah, tó bá lọ sàṣìyàn olórí burúkú Ológùdù ìsà, with the hope wípé tọ́ta mi bá kú, kò sẹ́ni tó máa tún speak fáwọn èèyàn. Irú gbogbo àwọn ìgbésẹ̀ tó gbé nísì wípé kí monitoring yẹn padà sọ́wọ́ òun, àbí kóun tún máa bá Aláfẹ́rẹ́ ṣiṣẹ́ so that wọ́n á jọ máa ṣe àpapé, kò ní sẹ́ni tó máa lè sọ̀rọ̀. Let me tell you one thing: tí Lady K ò bá sọ̀rọ̀, ọba tó dá ayé àti ọ̀run, ògbèjà oníjà kẹrù òbò oníjà, á gbé àwọn ẹlòmíì dìde. Ẹni tí ẹ expect, ó máa gbé dìde, á fèsì yín lè fẹ́ yá dẹ̀ finish ayé yín. Bẹ́ẹ̀ ni, á finish yín nílé Ifẹ̀ yẹn. Ṣe fẹ́ gbọ́? Ẹni tí Ọlọ́run bá tún máa wá gbé dìde wípé kó wájà fún wọn lè fẹ́, á tún wá kéré sèmi lọ́jọ́ orí. Ẹ mọ̀ yà àwọn àgbà blogger tó ti bá yípo nílé Ifẹ̀ tí wọ́n succeed. Tí bá parọ́, ẹ bá já mi. Àwọn tó jù mí lọ ní gbogbo nǹkan, àwọn ìyálàjà, wọ́n bá yípo lè fẹ́ yẹn náà, wọ́n succeed. Nígbà tó lọ́wọ́ máa fi mí ṣe pàṣọ́nà yìí, I succeed. Wọ́n yọ Ológùdù dànù. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọmọ àgọ́ Ológùdù lóye, wọ́n máa gbé ògbé ẹ̀ máa fohùn fọlọ́hùn ní ìta túnjọ tẹsẹ̀ bọ̀ yìí. Wọn ò fẹ́ ní Ògùdù mọ́. Kábíyèsí bàbá mi àrólé Oòduà, mo forí balẹ̀ forí adé. Tí ẹ bá mọ̀ wípé ẹ lọ́ọ̀fù Ológùdù, bí bàbá yìí ṣe lò ó ṣiṣẹ́, bàbá mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi mú kúrò ní Ògùdù, ẹ lọ wá ilẹ̀ míì fún, ẹ jẹ́ kó lọ máa délé bẹ̀.
Ẹ jẹ́ kó lọ máa jọba bò mí. Àwọn tó ní Ògùdù, wọ́n fẹ́ gba nǹkan wọn. Ológùdù lè máa fi orúkọ àwọn baba ńlá bàbá àwọn kan kó máa fi terrorize ayé àwọn èèyàn, kó máa ṣe wọ́n ṣìbáṣìbò. Enough is enough. Àrólé Oòduà, Ológùdù must go. He must go finally kúrò nílùú Ògùdù yẹn. Ó gbé ẹ̀kọ́ fún fọlọ́hún àtijọ́ tẹsẹ̀ bọ́ báyìí sí. I will be coming outside with another evidence. I will come here to do a lot of show on this case. Àfi tí bá tún gbọ́ wípé yes, ẹ ti yọ lóye sà, máa dákẹ́ ẹnu mi. Bàbá mi Àrólé Oòduà, àbúkọ̀ fẹ́ kẹ́ mọ́ kíní kan wípé mi ò ní kọ̀rọ̀ aṣọ kọ̀rọ̀ ẹ̀kẹ́ ọ̀rọ̀ ni mo ní. Ẹ̀kẹ́ ọ̀rọ̀ tí mo dẹ̀ ní kò kí ń bo àṣírí ẹni bí ó máa ń tú àṣírí ni. Ṣẹ́rí gbogbo cupboard ẹ̀kẹ́ mi, ọ̀rọ̀ kún bẹ́ẹ̀, àṣírí kún bẹ́ẹ̀, ó fẹ́ tú síta lórí ìfẹ́, lórí ìfẹ́. Tí ẹ̀ bá tètè wá wọ̀rọ̀ kan ṣàdá lórí ọ̀rọ̀ Ológùdù, kí ó máa ta epo sáṣọ àláyé. Ẹ̀rọ níṣẹ́ kó lọ bá pààyàn, ẹ̀rọ níṣẹ́ kó lọ bá terrorize èèyàn, ẹ̀rọ níṣẹ́ kó lọ bá gba dúkìá onídúkìá. Kí ló dé tó ń fi orúkọ yín, tó ń lo opportunity títí yín, tó fi ń bojú lọ fi máa ba ayé àwọn èèyàn jẹ́? Ẹ gbọ́dọ̀ sí lọ́wọ́ iṣẹ́. Mo sọ fún bàbá yẹn, mo ní gbogbo yín lè fẹ̀yà hold mi ní gift. Ibi tí mo sọ̀rọ̀ délẹ̀ kan nìyẹn. Báyẹn láwọn bọ̀, mo wá ṣàlàyé àwọn àlàkọjá mi, ohun tí mo face, spiritual battle tí mo jà lórí case yìí. Gbogbo ìyàwó bàbá bàbá tó bọ̀ sí nǹkan tí mo face, tí wọ́n sọ fún mi pé Lady K, ó better kó fi ọ̀rọ̀ àwọn people ilẹ̀. Mo ní no, ìgbín tèmi bá tẹnu mọ́gí, ó máa gbórí rà. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Ẹ́ ah, tí bá lè sá fóògùn, á jẹ́ pé kò sọ lọ́rùn nìyẹn o. Tọ́lọ́run bá wà, ẹ gbàgbé, kò sí kankan. Nígbà tó dé stage kan, mo sọ fún ìyá mi alálùbáríkà kan, mo ló dá, mo ti gbọ́. Mo lè mi gan tẹ̀ fẹ́ sinmi, mi ráyè mọ̀, mi lè wá jẹ́ kó pa mí fáwọn ọmọ mi. Mo ṣàlàyé gbogbo ẹ̀ fún ìwọ bá tẹ̀ ní, mo ṣàlàyé fún báyẹn. Báyẹn ní láti sọ fún mi pé Lady K, àjẹyìn ní owó. Mo ní sàmọ̀ pé tẹ bá sanwó fún mi, màá sọ ní social media. That is me. Tó bá sanwó iṣẹ́ fún mi, màá sọ ní social media, màá dẹ̀ ṣe give away bẹ́ẹ̀. Kí ló kàn mí? Màá dẹ̀ yé èèyàn ṣé báyìí báyìí ta ṣe iye báyìí báyìí ló wọlé bẹ́ẹ̀, ẹ wá gbowó ti yí àjọba péde. Èmi ò gbàgbẹ́ tẹ́lẹ̀. That is why tí mi ò ṣe gba bribe, because ẹni tó fẹ́ fún mi bribe kò ní fẹ́ káyé mọ̀. Èmi kò sọ due to pé the man was happy pẹ̀lú àwọn ìgbésẹ̀ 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 kọ̀ọ̀kan tó wáyé. Mo wá sọ fún wọn pé ṣe pé mo try fún yín lè fẹ́ yẹn, ẹ jẹ́ mi ní gift. Lọ́ba ní Lady K, name your price. Wàhálà ibi ìpadà name price. Wọ́n tún sọ dé level kan, wọ́n lókè kí n fún àwọn ní àdírẹ́sì kan káwọn lọ síbẹ̀, pé àbí káwọn ẹbí àwọn lọ síbẹ̀. Mo ní láéláé, mi ò lè ṣe. Ọ ní kí n júwèé ibi tí ìyá mi wà, káwọn lọ gbowó fún ìyá mi, kí n kúkú là lórí social media, kọ́ lọ ṣe tó dáa fún ìyá tó bí mi sí ìyá mi wà Nàìjíríà. Mo ní láéláé, mi ò ní ṣe bẹ́ẹ̀. Mo ní mo kàn mọ̀ pé fẹ́kẹ̀ mọ̀ pé tèmi bá gba nǹkan lọ́wọ́ anybody, màá wá sọ social media, ẹyẹ èèyàn, owó yìí a máa ṣe give away, bó ṣe jẹ́ bó ṣe jẹ́ ni. Mi ò gbàbẹ̀ tẹ́lẹ̀, mi ò gbà. That is why tó bá dash mi lówó, mo máa fúyọ̀. Ẹ wà owó tó fún mi fún birthday mi, mo wá sórí social media, mo wá sọ fún yín pé ẹyẹ èèyàn, ọ fún mi ní gift fún birthday, a máa ṣe give away. Bí ó tẹ̀ pé gbogbo yín ti gbàgbé, mo la máa ṣe níjọ́ Tuesday or Saturday. Èdè Saturday sí yìí o, ó yẹ ká ṣe give away o. Ẹ ti gbàgbé, ṣùgbọ́n ibi tí mo fẹ́ ṣe ó gbàgbé. Tó bá dọ̀la, à á ṣe birthday give away. Ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́wọ́, ẹ máa bọ̀ wá. That is me. Mo sọ̀rọ̀ yẹn fún báyẹn. Gbà tí mo padà sọ fún wọn pé báyìí ni mo ṣe máa ṣe, ah, wọn ló dalẹ̀ díkè bá kọ̀ sí yín later. That is me. Mo wá rọra ń sùn lálẹ́ àná tí mo ti ṣiṣẹ́ bí akúra ní store mi. Ṣẹ́wọ̀n bí iṣẹ́ kékeré mo ń ṣe ní store mi ni, kí ṣiṣẹ́ kékeré. Tí bá ṣe dìde sí ọ̀dà tí kò rí fóònù mi, mo máa bẹ̀rẹ̀ sí ní pack ọjà ni. Ẹ lè máa wọ pé alẹ́ ní kéèjókòó ṣe show 2 hours, customer kan kò wọlé, ọ ti order. And I give thanks to God, àwọn customer mi, tó bá order tí mi ò tí reply, they will go. Ọmọdé sùúrù nígbà tí bá reply wọ́n ni. Ẹlòmíì ká tún pè ní pé, "Lady K, I've sent my order since 2 days. My I'm sorry, I have too much messages on my phone." Àwọn customer ti advice mi pé, "Lady K, separate your business number so that wàá ti mọ̀ pé òkè eléyìí o, àwọn tó fẹ́ rajà ló wà bẹ́ẹ̀." Mo ní mo ti gbọ́ ni, because tí bá máa ṣe, máa need àti get another phone, máa dẹ̀ need àti get a business line, which is going to cost me a lot of money, and I'm broke this time around. Kì í ṣe àsìkò igan ló yẹ kí ni mo fẹ́ ṣe give away, because mo broke, mo broke. Irú gift birthday bí yẹn, ó yẹ kí wọ́n ra dá nǹkan mi jẹ ni, but I can't do it. Wọn ò fún mi lówó rí kí n dáná. Mi ò dé gba owó lọ fi ba ayé èèyàn jẹ́, mi ò gbowó iṣẹ́. Ó pẹ̀lú nǹkan tí mo sọ fún ìyá kan lálẹ́ àná, nígbà tí ayé pè mí lọ́gànjọ́ òru, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rojọ́ Ológùdù fún mi. Mo fi wọ́n lára balẹ̀, mo jẹ́ kó délé. Ìgbà tó sọ̀rọ̀ tán, mo ní, "Ìyá, ṣe fẹ́ gbọ́?" Mo ní, "How many plot of land mo gbà lọ́wọ́ yìí?" Wọ́n ní kò sí. Mo ní ní gbogbo ìfẹ́ yẹn, ẹ gbọ́ pé Lady K gbowó owó rí lọ́wọ́ anybody? Hello, hello, ẹ káàsán o, àlàáfíà ni wà. Ẹ ṣe pé WhatsApp mà, direct call yìí máa já yín lówó.
Okay. Bẹ́ẹ̀ ni bá àbí Jésù, àbí Kristi dẹ̀ ṣe ìyá mi ṣọfà. Bẹ́ẹ̀ ni, àbí Kristi, àbí careful. Okay ma. Bọ́bí, ẹ jẹ́ kí n parí program. Bàbá wa lórí program, wa lórí live program, but mi ìgbé yín sí speaker. Kì í ṣe program tẹ pè mí fún yẹn gan ni mo ṣe lọ́wọ́ o, another program mo ṣe lọ́wọ́ o. Ìtẹ́ ìsọ yẹn mo ti ṣe láti bóyá ìjẹta, 4 days ago. Ẹ̀ bẹ́ẹ̀ ni, so mo wà lórí live báyìí. Okay ma, okay, ó dà ma, ẹ ṣé. Okay ma, okay ma, okay ma, okay ma. Mo bí àwọn èèyàn ó dọ̀ wọ́n wò wá. Ẹjọ́ bàbá, mo ti gbọ́ ọ̀kan tẹ̀ sọ, ẹ má bínú. Ah, àwọn abiyamọ rèé. Ṣé mo tí ayé pè mí fún ọ̀rọ̀ àwọn adelé tí mo ní màá lo platform mi, anybody, any help tá a bá lè ṣe láti make sure pé adelé padà sí Amẹ́ríkà, wọ́n lọ́ pè mí fún yẹn. Ó nínú re lèmi, ẹ bọ́ ẹ ṣàdúrà lọ fún mi, ebi ó bá tèèyàn jẹ́. Gbogbo abiyamọ ayé onínúure ló súre fún mi. Ẹni tí mo tún pè máa pè ìgbàdà, máa pè ìgbàdà, ìyá tó ń ṣàdúrà fún mi ẹ pé mi ìdí ṣe oore ṣe toróore ni mo tún fẹ́ ṣe fún àwọn yẹn náà. That is me, I'm okay with that. Kò ẹ̀ṣẹ̀ nígbà tó bá gbowó fún mi, ẹ̀yẹ ṣàkọsẹ̀ sọ wípé Lady K, ọlọ́wà wà pẹ̀lú ẹ̀. Àdúrà ní ti tèmi. Mo wá jẹ́ kí bàbá yẹn sọ̀rọ̀ tó, mo wá bí wọ́n léèrè wípé how many plot of land lẹ gbọ́ pé mo gbà nílé Ifẹ̀? Bàbá yẹn ní kò sí. Mo nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ilé Ifẹ̀, ẹ gbọ́ pé mo gba contract? Ìyá yẹn dákẹ́ lọ tí mo bí tí mo lọ. Ọdẹ ó tì. Mo lábẹ́ anybody sanwó fún mi rí. Bí mo ṣe ṣe program Ilé Ifẹ̀ tó, kò sẹ́ni tó fún mi ní super sticker ẹyọ kan báyìí. Níbi tábà sọ wípé ṣèbí wọ́n fún ẹ super sticker, àbí wọ́n fún ẹ ní star, àbí wọ́n fún ẹ ní gift ló ṣe é ṣe. Bàbá yẹn ní ó tì. Mo ní wáì tẹ́wàá fẹ́ jẹ́ kí n sinmi túrà ọ̀tàná àwọn ọmọ fẹ̀ pípé ìpọ̀ fún mi. Nígbà tí Ológùdù tún bẹ̀rẹ̀, wọ́n yọ ẹ́ kúrò ní monitoring, wọ́n gbélé aláfẹ́rẹ́ lọ́wọ́. Ó wá lọ kó àwọn boys títí ẹ, àwọn Ọpẹ́yẹmí number one and co. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní lọ ṣá àwọn èèyàn, ẹ wá lọ ṣe ìkà fún àwọn èèyàn wípé àwọn lọ́dìtẹ̀ tí wọ́n fi jẹ́ kó yọ ẹ́ kúrò ní monitoring. Ẹyẹ yọ nǹkan tó gbé wa wálé nìyí nìyẹn ò tá a ṣe tún wá pariwo lé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ lórí pé kó jọ kó ṣàánú wa. Ológùdù tuntun ti bẹ̀rẹ̀. Bàbá òde sílé láti bí ijọ́ mélòó. Bàbá travel out àná ni bàbá padà sí Nàìjíríà, if I'm not mistaken. Bóyá wọ́n dẹ̀ tún gbàbẹ̀ lọ sí another country, mi ò gbọ́, but mo ṣàbọ̀ wípé wọ́n padà lánàá, wọ́n kúrò ní South Africa lánàá. Now Ológùdù tún wá bẹ̀rẹ̀ sí lọ ṣá àwọn èèyàn, àwọn tó ti kú, according to wọ́n lọ ti kú ní àná yàná yàná yìí. Òun làwọn èèyàn ṣe jẹ́ kí n sinmi throughout yesterday tí wọ́n fi pè mí títí di òru tí mo fi padà blast bàbá yẹn wípé kí ni problem yìí? Ẹ ti pè mí more than four times, ẹ keep on calling by this time of the day. Máa ṣe wàhálà lọ́sàn-án, ẹ̀ tó ní jẹ́ kí n sinmi lóru. Ẹ̀yọ́ ọmọ Ilé-Ifẹ̀, and máa fẹ́ fi opportunity yìí, àsìkò yìí, mo fẹ́ fi sọ sorry fún bàbá yẹn because mo pariwo lé wọn lórí lánàá, inú bíbí. Ṣé wá rí sorry tí mo tender fún bàbá yẹn sìn pé kí bàbá yẹn má bínú tó bá wo program yìí ni mo wá fẹ́ fi fáyà Ológùdù. Ológùdù máa rìn lọ gbẹ̀yà yí ẹ̀ ni. Ológùdù, ó ti fi àárọ̀ ṣiṣẹ́, wàá fi ọ̀sán àti alẹ́ wàá fi yí dànù. Bí o ṣe ń gba omijé lójú àwọn èèyàn, tí ẹ̀ gba ẹ̀jẹ̀ lára àwọn èèyàn nílé Ifẹ̀, alálẹ̀ Ilé Ifẹ̀ ò ní jẹ́ kó da fún ẹ dalẹ́. Alálẹ̀ Ilé Ifẹ̀ ò ní jẹ́ kó sùn ẹ dalẹ́. Àti wọ́ àtàwọn tẹjọ́ terrorize tẹsán ayé di Boko Haram àti ní Boko Haram lẹ̀ Yorùbá o, Ilé Ifẹ̀ lọ́dẹ̀wà. Àní tí bá máa padà upload program, topic tí màá fún ma bad baddest, ó máa hit yí. Terrorist ilẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ ni wọ́n wà sí. Ológùdù ní terrorist tó wà ní ilẹ̀ Yorùbá, the only terrorist adé ní ilẹ̀ Yorùbá. Àbúrò Gumi, Sheikh Gumi tó wà nílẹ̀ Yorùbá, òun lọ́lọ́gùdù tẹ̀ wò lójú screen mi. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, àwa ò fẹ́ terrorist ní ilẹ̀ Yorùbá, a fẹ́ Ológùdù nílẹ̀ Ifẹ̀. Ẹ gbọ́dọ̀ bá wa ṣí lọ́wọ́ ṣẹ́kó padà. Enough is enough. Ó ti gbélé Ifẹ̀ fìlà, ó ti lówó, ó ti kọ́lé, ó ti ní mọ́tò, kó máa kó lọ. Àwọn ọmọ Ifẹ̀ yọ̀ọ̀dà gbogbo tó ti ní, wọ́n yọ̀ọ̀dẹ̀ fún kó fi ilé Ifẹ̀ sílẹ̀, kó fi Ògùdù sílẹ̀, kí Ológùdù kó fi Ògùdù sílẹ̀, fi ìlú Ògùdù sílẹ̀. Àwọn tó ní Ògùdù, wọn ò bá ìlú Ògùdù jẹ́. Wọn ò lórúkọ bàbá wọn máa lọ fi pa àwọn èèyàn lóko, máa lọ fi ṣá àwọn èèyàn ládàá, máa lọ fi bà ayé àwọn èèyàn jẹ́. Why using their father's name to destroy the people of Ilé-Ifẹ̀? Why, Ológùdù?
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu àwọn kan, kẹ́ wá wo bí ẹ̀jẹ̀ ṣe ń ṣàn. Ẹ̀yin tí ẹ wò wá lórí YouTube, gbogbo YouTube méjìlá mẹ́ta la lò. Yes, YouTube mẹ́ta la lò. Ẹ̀yin tí ẹ wò wá lórí YouTube mẹ́tẹ̀ẹ̀ta, ẹ bá mi tẹ love, like, because ẹ̀jẹ̀ ni mo fẹ́ show yìí. Ẹ̀yin tí ẹ wò wá lórí Facebook, ẹ bá mi tẹ love, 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 like, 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 like. Ẹ jẹ́ kí comment yìí kó máa lọ lẹ́sẹsẹ because ẹ̀jẹ̀ ni mo fẹ́ show. Kẹ́ wo bí wọ́n ṣe ṣábà yẹn láti orí ní àná òde February 13. Kẹ́ wo nǹkan tí wọ́n ṣe fún àwọn èèyàn nílé Ifẹ̀. Bóyá ó wá tó ká pariwo Ọọ̀ni of Ifẹ̀ síta kí bàbá gbà wá àbí kò tó. Ẹ wá fetí ara yín gbọ́, ẹ wá fojú ara yín rí. Kí gbogbo ọmọ Ifẹ̀ lápapọ̀, àwọn tí ò lè sọ̀rọ̀, àwọn tí wọn ò ní power sí social media, wọ́n lo ẹnu èmi Àyọ̀ká, wọ́n lo power social media mi, wọ́n fi pariwo sí bàbá lọ́rùn pé kí bàbá ìjọ torí tọ́ lọ́rùn, kí wọ́n gba àwọn lọ́wọ́ Ológùdù. Enough is enough. Ológùdù, Ọpẹ́yẹmí, those people, wọ́n terrorize àwọn èèyàn. Bàbá, bí inú títí yé ṣe rí, bí ojú yé ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ni tàwọn ẹlòmíì rí o, bẹ́ẹ̀ kọ́ ni tẹlòmíì rí o. Ọpẹ́yẹmí tẹ mú mọ́ra, tẹ fi ṣe bodyguard yín, is a terrorist. Apàyàn ni, apàyàn ni. Is one of the terrorists we have in Yoruba land. Ológùdù is their leader. Gbogbo ẹnu mi ni mo fi sọ. Write your petition against me, kò ní dá fún yín. I will keep all this evidence and I still have a lot. Remember I told you people towards December period that I have a lot of evidence with me. Don't let me bring it out. It's what I can use against you people. You don't know me. I keep everything. Ṣáà kí gbogbo fóònù mi, kí gbogbo wọn kó bàjẹ́, kó sọnù. I have all the evidence. I have it. 20 years to this time. Tẹ bá ní kí n kó evidence mi wá pàdé yín kóòtù, máa kó jáde, because mo mọ̀ wípé olórí burúkú yín, tó bá jẹ́ Nàìjíríà ni mo wà ní, ẹ ti fi DSS gbé mi, ẹ ti competition against mi, ẹ ti ní kí ló máa pè náà, kí ló máa pè ẹ̀ṣẹ̀ orí burúkú tó ń kà sí wọn lọ́rùn lórí social media yẹn? Cyberbully. Cyberbully is a crime. I'm not cyberbully though. I'm saving people's life. I'm saving people's life. I'm not cyberbullying anybody here, eh? So I have all my evidence, and if you want me to bring them out, ṣé nǹkan tí máa kó jáde fún yín tí bá bẹ̀rẹ̀ show yín padà ní 2026, àwọn evidence tí máa kó jáde sí fún yín, ó máa shock yín pé wow, ọmọ dáadáa lọmọdé ìṣá. Ó láwọn ọkọ ìlọ́wọ́ dẹ̀ keep ẹ̀ látijọ́ yìí, ó kàn pariwo bí ẹ̀rọ lọ́gì lórí social media. Ọmọ lọmọdé wàhálà ìwú tẹ́ bá padà sọ nìyẹn. Ẹ padà gbóṣùbà fún mi pé wow, ọmọ iṣẹ́ káṣírí sí lọ́wọ́ o, kéèyàn láwọn kan tó tó yìí lọ́wọ́, kó dẹ̀ bá kọ̀ wá máa pariwo, kó kọ̀ máa rọjú lórí social media. Ah, ẹlòmíì ò lè keep ẹ̀, á fi yín pawó, but kò sówó tí mo fẹ́ fi yín pa. Ọlọ́ba jẹ́ pa owó tí mi ò ní fi àlàáfíà nà. Àwọn owó kan wà tó bá pa, ò ní fàlàáfíà nà. Èmi ò dẹ̀ fẹ́ ṣerú ẹ̀ láyé mi. Owó rọrùn mo fẹ́ pa. That is why ṣẹ́rí tó bá mú speaker kan or blogger or media presenter kankan, ẹlòmíà sọ pé I'm not a blogger, I'm a freedom fighter. Ẹlòmíà ní I'm not a blogger, I'm a speaker. Ẹlòmíà ní I'm not a blogger, I'm a woman rights activist, I'm a freedom fighter. Oníkálukú fún ẹ̀ ní orúkọ. Ṣẹwáyà àti woman rights àti kí ló lóun jẹ́, blogger àti speaker àti freedom fighter, gbogbo ẹ̀ṣá tí ẹ bá rí wọn tó bá jókòó sórí program kan tí wọ́n ṣe all the time, wọ́n fi pawó ni. Irú ẹ̀ lórí burúkú kùkù téye ṣe fún wọn àwọn ará Ọ̀yọ́ kò dẹ̀ kàn mí, because mo sọ fún wọn wípé ibi tẹ́ ẹ bá ọ̀rọ̀ yọ lọ yìí, Aláàfin máa tẹ́, ó máa kọjá bẹ́ẹ̀. That is why tó bá yẹ pé bàbá Aláàfin dúró sórí ẹsẹ̀ ni, èmi á máa fèsì wèrè tó fi ọ̀rọ̀ Ọ̀yọ́ tó fi pawó social media, máa fèsì ẹ̀. Wọn bí ìyá ẹ̀, máa fèsì ẹ̀. Ọba àlù tiẹ̀ wà bí tó ti ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà, ó lè lọ́ba títí ẹ̀, ó lè tó gbáskì, ẹlẹ́wọ̀n first grade. Kéèyàn dẹ̀ wò sùsùsùsù, kó fi owó ara ẹ̀ ra ticket, kó lọ ṣẹ̀wọ̀n lu òyìnbó, kó lọ ṣe international ẹ̀wọ̀. Irú blogger yẹn ló wá jókòó sórí ọ̀rọ̀ wọn ní Ọ̀yọ́ tó wá fi wọ́n pawó lójoojúmọ́, but nothing concern me about that. Àwọn Ọ̀yọ́ ló ṣe ra wọn bẹ́ẹ̀, especially Kábíyèsí Ọ̀wádé. Àwọn ló kàn sí ẹ̀ tí wọn ò ṣe rí speaker kankan kó bá wọn máa fàyẹ̀ padà wá fàyà wèrè àwọn studio àtàyà asu asu owó tó rí bẹ́ẹ̀ ni. So I'm not that kind of person. Tí bá jókòó sórí bàtà lè fẹ́, I will make money. Ẹ gbọ́, tí bá jókòó sí, màá make money, but I'm not interested in that kind of money. Kò mi ò fẹ́. Àwọn owó kan wà mo máa ń reject ẹ̀ nínú ayé mi pé mi ò fẹ́ owó ẹjọ́, ẹjọ́ bànújẹ́, because tí bá jókòó sórí show yìí sí show Ilé Ifẹ̀ pẹ̀lú gbogbo atrocity tí Ológùdù kọ́ bí tàtàwọn pẹ́yẹmí number one tí mo gbé wá lẹ́sẹsẹsẹsẹ, owó bànújẹ́ nìyẹn, kì í ṣe owó gidi, because ìbànújẹ́ àwọn kan nìyẹn. Ológùdù banú àwọn kan jẹ́, ó bá yé wọn jẹ́. Kébì wá ní mo fẹ́ máa fi pawó all the name of wípé mo fẹ́ jà fún wọn. I won't do that. That is why tí bá fa lọ, máa fà bọ̀. Tí bá fa lọ, máa fà bọ̀. Ṣùgbọ́n tí ẹ bá stop Ológùdù, this one is not threatening, máa bẹ̀rẹ̀. Ológun àmọ̀ pé mo ti ṣe kí ni, mo ti ṣàlọ̀. Ṣé wá ní tí bá ṣe pa owó yẹn, màá máa fún àwọn polówó orí social media, máa wá pé ẹyẹ ọpọ ẹ wá o, Ṣé Ológùdù ta ṣe afẹ́ ṣe give away, owó ta palẹ̀lẹ̀ láti ṣe bí àyọ̀ká, bàbá bá wá pín owó yẹn lórí social media. Ìṣẹ̀dá àwọn ọgbọ́n á tún ṣàdúrà fún mi. Màá ṣe kí ni? Màá tiẹ̀ tún sí mi dáadáa. Ìtí mo fi gbàdúrà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ọkọ̀ mi àbálẹ̀ mi ìdí ṣe bẹ́ẹ̀ mọ̀. Màá mọ̀ pé yes, àwọn opó ti ṣàdúrà fún mi. Àdúrà opó dẹ̀ máa jẹ́ tẹ̀wọ́ gbà ju tẹni tí òṣòpó lọ. Fact ni mo sọ fún yín yẹn. Ẹ já gbóhùn lẹ́nu àwọn tí Ológùdù lọ ṣá.
Wọ́n sá mi mọ́lé o pé mo láti Ògùdù ni o. Olórí ọ̀dọ́ Ògùdù ló rán yàn, ìyẹn àbúrò mi ló ní ká wá sá mi mọ́lé o pé mo fẹ́ gbàjọba lọ́wọ́ Alápẹ̀rẹ́, pé mo wà nínú àwọn tó ń dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ológùdù.
Ṣé gbọ́? Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ jẹ́ bílẹ̀ fún yín
Láìpẹ́ náà ni o, ìwòrò mo débi o, mo lọ bí aago 2 ló.
Ẹ̀yin tẹ́ wà ní Facebook, YouTube, TikTok, ẹ jẹ́ kí n play ní bíbáyìí so that àwọn tí TikTok á lè máa gbọ́, wọ́n á lè máa gbọ́ dáadáa. Ẹ jẹ́ play ẹ̀ bíbáyìí. Èèyà, happy Valentine o. Fóònù mi ti kú. Happy val, happy val, happy val. Ẹ fowó ránṣẹ́, ẹ ju flyer, ẹ ju flower. Ọlọ́ba yẹn gba flower rọ̀. Mo yẹ yín tẹ̀ ra flower fún yọ̀, flower tó bá ṣe, oh, it smell nice, kò rú kankan. Mo ti gbà á rí, kò rú dáadáa, ṣùgbọ́n àwọn pretend, oh, it smell nice lórí irọ́. At the end of the day, wájú dànù, wájú sígbó, igbó lókun ló máa gbé. Ó better kẹ́ gbowó kẹ́ fi ṣèkan gidi ju kọ́ máa ra flower fún yín lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wish me happy val, mi dídá yín lówó, mi dídá yín lò. Ẹ̀ ó lójú àwọn tí máa dá lò. Ẹ má gbàgbé, a máa ṣe give away, birthday give away lọ́la o. Ọ̀la la máa ṣe birthday give away wa lágbára ọlọ́kọ́ lọ́ba àpòkù ló ń sọ̀rọ̀. Ẹ wá gbọ́ message tí yín later. Ẹ wo ṣe ń fọwọ́ palẹ̀ gan bí mo bọ̀. Ẹ jẹ́ ká lọ mú fídíò yẹn wá bíbà. Ẹ jẹ́ àmú bí. Ẹ bá wa share ètò. Ẹrù ti pọ̀ jù lórí fóònù mi, ẹrù is too much. Oh God, kó tó lọ delete fírí báyìí, wá tó lọ ti gbé mi wọlé. Bàbá tí mo yí sọ́ọ̀tì lánàá rẹ̀, wúyago tí àyẹ̀ pé mi ṣé kí n fi wọ̀nyí alẹ́ létà wà mi ìfẹ́ kẹ́rí fóònù nọ́mbà yá yẹn, kí ìyá yẹn jọ kọ́ má bínú, káwọn náà má máa pè mí bẹ́ẹ̀ yẹn mọ́. Tẹ́ bá ti pè mí lẹ́ẹ̀kan, it's okay. If there is anything tó bá ṣẹlẹ̀ lógùdù, ẹ dá sórí fóònù mi. Tí bá ti rí, màá gbọ́ àwọn tí màá pè pé ẹ gbọ́ kọ́ báyìí tó ti ṣẹlẹ̀, tó máa fún mi ní update bó bá ṣe ń lọ. Màá dé bàbá yìí ṣe program lórí ẹ̀ at my own convenience time. Kì í ṣe ká máa bá mi pariwo pé ẹ bọ́ta o, ẹ lọ́ bá wa pariwo ní sí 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 báyìí o, wọ́n ti ṣe kinní kan, kinní yẹn bá bí mi dún. Ṣé yóò lówù dà bọ́bọ́ yóò lówù?
Láti Ògùdù ni o.
Ẹ bá gbọ́.
Lórí ọ̀dọ́ Ògùdù ló rán yàn, ìyẹn àbúrò mi ló ní ká wá sá mi mọ́lé o pé mo fẹ́ gbàjọba lọ́wọ́ Alápẹ̀rẹ́, pé mo wà nínú àwọn tó ń dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ológùdù.
Time wo ló ṣẹlẹ̀? Time wo ló ṣẹlẹ̀?
Láìpẹ́ yìí náà ni o, ìwòrò mo débi o, mo lọ bí aago 2 ló tún máa tó bí tabawo time ṣe báyìí.
Ṣé inú ilé náà ti wá? Ṣé inú abà náà ti wá ká?
Inú àbá ní ìlú mi ni o, ọmọ bíbí ìlú Adéyẹmọ ni mí o, olùdàgbà kìlú gbà mí o, ó ṣe iṣẹ́ lórí ọ̀rọ̀ Adéyẹmọ o.
Kí lorúkọ yín? Káyọ̀dé Adéyẹmọ. Àwọn olẹ́ni wá ka yín mọ́ ní.
Olórí ọ̀dọ́ Ògùdù ni wọ́n rán ìyá àbúrò mi, ọmọ Ológùdù lọ́rán wípé kí wọ́n á
Ṣé ẹ gbọ́ kan tí màá yẹn sọ? Ẹ jẹ́ torí Ọlọ́run, èèyàn mélòó ló lè bẹ́ náà kí wọ́n fọ́ òun láàrin orí báyìí? Àárín orí láti fọ́ báyìí o. Àwọn ẹlòmíràn tún wà tó ṣèṣe o. Àárín orí ni wọ́n ti ṣá báyìí. Bí wọ́n ṣe ṣá báyìí láàrin orí, tó bá bọ́ sọpọlọ kọ́, tí báyìí bá di òkú kọ́, ẹgbẹ́ ẹjọ́ tí màá yẹn wò. Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, Ológùdù afẹ́ kó lọ. Ológùdù a ò fẹ́ mọ́ nílé Ifẹ̀, especially nílùú Ògùdù. Àwọn Oòduà àmọ́ ń bẹ̀bẹ̀, gbogbo àwọn ọmọ Ògùdù ń bẹ̀bẹ̀, gbogbo àwọn ọmọ Ifẹ̀ bẹ̀bẹ̀, gbogbo àwọn tí ibi yìí kọ̀ wọ́n làwọn ò fẹ́ bímọ nínú ayé àwọn. Ibi ni Ológùdù jẹ́ ní Ilé Ifẹ̀. Ẹ gbọ́ mi, ibi ni Ológùdù jẹ́ ní Ilé Ifẹ̀. Wọn ò fẹ́ Ológùdù mọ́ ní Ilé Ifẹ̀. Èèyàn tó wà nínú oko nílé ẹ̀ jẹ́jẹ́jẹ́ tó dẹ̀ kó àwọn olórí ọ̀dọ́, ẹ̀yin èèyàn, ṣé kí gbogbo èyí tẹ̀ ń gbèsè yẹ̀wò ẹni bí ibi á bá yín tọmọtọmọ. Alálẹ̀ Ilé Ifẹ̀ á kọjú ìjà sí yín. Mo rántí dáadáa ní ìgbà tí mo ṣe program Ilé Ifẹ̀ ní December, I think it's first Sunday, inú store náà ni mo ti ṣe program yẹn, not here, tí mo wọ lace. Lace ni mo wọ̀ níjọ́ yẹn, gown. À ń ṣe program yẹn lọ́wọ́, Ológùdù boys wọ́n pè wọlé, which is Ọpẹ́yẹmí number one, tí wọ́n fi ẹ̀sùn kàn olórí ọ̀dọ́ Ayílála ló máa pa ẹ́. Ìṣẹ̀dá àwọn èèyàn nílé Ifẹ̀ tẹ́ fìyà jẹ pa gbogbo yín dànù.
Ìṣẹ̀dá wa bínú sí yín. Alálẹ̀ Ilé Ifẹ̀ á gba omi àti ẹ̀jẹ̀ ara yín, àfi tẹ́ bá jáwọ́ nínú iṣẹ́ ibi láti máa di àwọn èèyàn lára nílùú yẹn, nítorí Yorùbá ní wọn ò kí bá ní sùn kọ́ fani nítọ́ya, wọn ò kí bá ní sùn fani nítọ́ya. Àwọn eléyìí bá wọn sùn fàwọn nítọ́ya ni. Ẹ̀yin set of people náà lẹ́ gbàyàwó níyàwó. Bí ọkọ àtìyàwó bá níjà, ẹ̀ lẹ́ fẹ́ parí ìjà fún wọn, ẹ̀ wá kí ọkọ mọ́lẹ̀. Gbogbo nǹkan burúkú tó ń ṣe nílẹ̀ Ifẹ̀ táwa ṣe program lé lórí nìyẹn o. Ẹ̀ lu ọkọ, ẹ̀ tún báyàwó ẹ̀sùn. Bí àwọn èèyàn bá wà lóko, tí wọ́n bá lọ ká kòkó, mo gbé evidence àwọn èèyàn náà wà. Ẹ̀ lọ kó àwọn boys, wọ́n lọ dènà dè wọ́n tìbọ̀tìbọ̀, wọ́n gba kòkó lọ́wọ́ wọn. Wọ́n á ní ìṣàkọọ́lẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ lọ́wọ́ gbà, wọ́n á ní ìṣàkọọ́lẹ̀ bàbá ni wọ́n wá gbà. Mélòó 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 now? Ẹ wo báyìí sìn, mi ò mọ anybody ní Ilé Ifẹ̀. Ẹ yẹ yọ, I keep on repeating it, mi ò mọ iye kọ́kọ́ nílé Ifẹ̀. Mi ò dẹ̀ bẹ́lẹ̀ òkè mọ̀ wọ́n nílé Ifẹ̀ yẹn. Yes, that is me. Èmi ò kí sọ wípé ẹ mo báyọ̀ kan ṣe àìdá ojú olówó àbò jẹ́ kinní kan kí wá máa romance pẹ̀lú ẹ̀. I don't do it. Parabole mi kò rọ̀wọ̀ sí à ń bẹ́ lọ́ọ̀ níbí, and I will always say ní ipò stay sí ipò àbẹ́lọ́ tí Elédùmarè fi mí sí. Mi ò ní fagídí jáyé, mi ò ní fagídí wà láàrin olówó. Màá dúró sí ipò tí Ọlọ́run fi mí sí ni. This same àwọn people yìí àti olórí ọ̀dọ́ ti wà lórí TikTok, àbí kò ní dáa fún ẹ? Continue láti máa bú mi, ayé ìwà tó lógùdù máa bàjẹ́ ni. This same stupid boy Ológùdù, olórí ọ̀dọ́, ó pè wọlé sórí program mi jọ yẹn tí ẹ̀yẹ̀ yọba rántí. Ó pè wọlé tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé gbogbo nǹkan tó sọ wípé àwọn ṣe, àwọn ò ṣe, èèyàn dáadáa lòwú. Ẹ̀yìn yẹn ni wọ́n lọ sọ́dọ̀ àwọn blogger ọkùnrin wise kíní kan wisdom, òun náà wà dáwọn tó gbéṣẹ́ mi fún, tó bẹ̀rẹ̀ sí ní lọ bully mi níbẹ̀, tó pè wọlé sórí show níbẹ̀, tó sọ wípé èmi fẹ́ gbowó lọ́wọ́ àwọn ni. Lẹ́yìn olórí burúkú tí mi ò mọ gbogbo yín rí, tọ́lọ́wọ́ dẹ̀ ní jẹ́ kí n mọ̀ yín. Àsìkò tí bàbá fi ẹsẹ̀ mi tẹ ìlú Nàìjíríà yẹn, bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ láàyè, gbogbo ìṣẹ̀dá àwọn tẹ ti fìyà jẹ nílé Ifẹ̀ àtàwọn tó ti kú àti onílẹ̀ Ilé Ifẹ̀ á ti bá mi lò yín pa, ẹ̀ ti dẹni ilẹ̀ nígbà tí bàbá fẹsẹ̀ mi tẹ Nàìjíríà yẹn padà. That same boy tó pe ẹ̀ ní olórí ọ̀dọ́, tó lòun òṣìṣẹ́ bí o, owó òpáyọ́, èèyàn dáadáa lọ́lọ́gùdù o, èèyàn dáadáa lọ́gá àwọn o, òun lẹgbọ́n tí màá yìí sọ sí wípé àwọn lọ́wọ́ ṣá àwọ̀ ṣẹ́ ti ráyé lóde. Wọ́n dẹ̀ ní wọn ò terrorize life àwọn èèyàn. Ẹ̀ṣẹ̀ wo ní ọkùnrin kùnrin bíi tiẹ̀ ìbá ṣẹ́ tó fi lè ṣapa tọ́kílẹ̀sì pé báyìí yóò ṣẹ̀wọ̀ lórí wípé wọ́n gba oyè monitoring lọ́wọ́ Ológùdù? Òun ló dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ìyá ìlàwọ̀ èèyàn jẹ. Tó bá ṣe dáadáa ni ìlú máa fẹ́ lóye, ìlú ò ní kó ẹ́. Wọn ò ní máa pariwo síta wípé kábíyèsí àfẹ́ mọ́. Ṣọmọye èèyàn tó wúlò platform mi tí wọ́n fi ṣe calling show, tí wọ́n fi ké sí bàbá wípé àwọn ò fẹ́ Ológùdù mọ́ ní ipò monitoring? Ṣé mi mọ̀ pé ìṣe monitoring ni? Ṣebí àwọn èèyàn náà ni wọ́n jẹ́ kí n mọ̀ tá a dẹ̀ wá pariwo ẹ̀ síta. Ológùdù wá lu àwọn Pẹ́yẹmí sí ọwọ́ ló ń ṣá àwọn èèyàn wípé àwọn ènìyàn fẹ́ dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ Aláfẹ́rẹ́. Bí wọ́n ṣe dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ológùdù, Ológùdù ti lọ gbá kílíṣì mọ́ Aláfẹ́rẹ́. Òun àtàwọn boys ẹ̀, olórí ọ̀dọ́ àti Ọpẹ́yẹmí, wọ́n ti lọ gbá kílíṣì mọ́ Aláfẹ́rẹ́ tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ gbé oyè monitoring lé lọ́wọ́. Wọ́n ṣàfẹ́ continue àti máa jẹ owó monitoring yìí. Wọ́n lọ lẹ̀kì mọ́ Aláfẹ́rẹ́ láti lè máa poison mind Aláfẹ́rẹ́, láti lè máa fi ṣiṣẹ́ ibi kí wọ́n lè continue owó tí wọ́n rí. Òun ló fà á tí olórí burúkú Ológùdù tó fi kó àwọn boys ẹ̀ tó fi lọ ṣábà yìí wípé báyìí fẹ́ dìtẹ̀ gbàjọba. Ibo ló ti dìtẹ̀ gbàjọba ní ìlú tó didi àrólé Oòduà wà? Ṣé ó possible, ẹ̀yin ọmọ Yorùbá, kí olórí àrólé Oòduà, kí bàbá fúnyàn lóyè, kéèyàn kó dẹ̀ dìtẹ̀ kó dẹ̀ rọ̀ lóyè? Is that one possible nílé Ifẹ̀ yẹn? Bífù kó jẹ́ pé Alákẹ́ ìlú Ẹ̀gbá tó tún jẹ́ top class ọba, Ọọ̀ni of Ifẹ̀ ò lè fìyàn síbì kan kí wọ́n yọ níbẹ̀. Kò sí ọba náà bí gbogbo Nàìjíríà yẹn ṣe tó tí ó lè ṣe irú ẹ̀. Ká má wàá sọ àwọn abẹ́lẹ̀ òbí ti Lady K, because àwọn tó lọ ṣálàdà ṣálàkè abẹ́lẹ̀ òní wọ́n. Ẹ bá ṣí ẹ̀ṣọ́ yẹn, bá kàn máa wò mí lẹ́nu. Ẹjọ́ débi tó yẹ kó dé, ẹjọ́ dọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà wípé wọ́n tuntun ti bẹ̀rẹ̀ o, 2026 drama, wọ́n tuntun ti bẹ̀rẹ̀. Kí bàbá jọ, kí wọ́n pe Ológùdù, kí wọ́n ṣe lọ́wọ́ iṣẹ́, kó má bà yín lórúkọ jẹ́, kó má jẹ́ kí n gbé fídíò àti fọ́tò àwòrán bàbá bàbá síta, kó má jẹ́ kí n tún padà láti máa wá sọ wípé bàbá bàbá ṣe nǹkan báyìí, bàbá bàbá ṣe báyìí. Kó má jẹ́ kó fi ìdílé yín lọ́rùn sílẹ̀, kó má ba orúkọ ìdílé yín jẹ́, kó má tapo sáṣọ àlàtẹ̀wọ̀ àpèrè Oòduà àtẹ̀jòkó sí, kó má jẹ́ kí ọmọ tí ò tó nǹkan kan, tí ò ju eṣinṣin lọ, iye mi nìyẹn o, ebi ara mi mo bá wí yẹn o, eṣinṣin mi ò ju eṣinṣin lọ o, kí irú yẹn wá máa jòkó sí gógó orí ibú yẹ àdìrí fìdí.
Bàbá mi àrò ẹrẹ́lẹ̀ Oòduà, àrífín ni kẹ́ ṣiṣẹ́ wá jókòó sí góńgó ọmọ yín, torí tí bá padà dé lórí ọ̀rọ̀ yìí, góńgó ọmọ yín báyìí ni máa jókòó sí o. Ìsì jẹ́ sí lọ, ìjẹ́ ṣiṣẹ́ lọ. Oṣooṣù ọwọ́ ò kàn lè pa eṣinṣin ti tèmi. Eṣinṣin ti tèmi, gbogbo ara ẹ̀ kìkìdá ire ni. Èmi ò ń ṣe dábàá fún òṣùṣù ọwọ́ ẹyọ oró kan lù pa irọ́ ńlá ó pa tì ẹ́. Ire ni gidigba ni mo dúró. Ẹ má jẹ́ jòkó sórí imú yín, because tí bá fi lè bà lé yín lórí imú báyìí, imú yẹn máa mọ̀ pé òun rẹ̀ gù. Àbí mo parọ́ ní ẹ̀yẹ èèyàn? Tí bá jókòó sórí igi ló bàbá, bàbá máa mọ̀ pé àwọn gbé nǹkan síbẹ̀. Mi ò fẹ́ kí rẹ̀ kó ṣẹlẹ̀. Bàbá mi àrólé Oòduà, mo bẹ̀bẹ̀, ẹ bá wa pé ọmọkùnrin ológùdù yìí. Ọ́ní tágbolé kan bá ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí dàgbà. Ọmọ àlélẹ́ Ifẹ̀ ti dàgbà, ó ti dàgbà, ó ti wẹ̀yí òkè, ó ní àwọn èèyàn lára nílé Ifẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ inú ìdààmú ni wọ́n wà. Ṣé wọn ò yọ̀yọ̀ lóyè ni wọ́n yọ yín lóyè ní Ológùdù? Àtìgbà tẹ́ ti yọ lóyè báyìí ni ò ti jẹ́ káwọn èèyàn sinmi, ló ti ń tokokọ bọ́ sókokọ, tokokọ bọ́ sókokọ, tokokọ bọ́ sókokọ pẹ̀lú àwọn Ọpẹ́yẹmí number one àti olórí ọ̀dọ́. Bàbá mi àrólé Oòduà, àwọn ènìyàn wọ́n fi ojú jọ ènìyàn ní ẹranko lásán lásán ni wọ́n. Irú ẹ̀ lọ́pẹ́yẹmí number one, irú ẹ̀ lólórí ọ̀dọ́, ẹranko ni wọ́n. Ẹ̀yin lẹ́yìn wò wọ́n níwò èèyàn, ẹ̀yin lẹ́yìn kó wọn mọ́ra tẹ̀rọ bí ọmọ ni wọ́n. Ẹ mọ̀ wípé ó mọ̀ ní wọ́n, wọn kì í ṣọmọ. Ọpẹ́yẹmí number one, ẹ̀yin títí TikTok, ẹ bá wa like, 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 like. A lè pọ̀ tó ìka má rí 50,000 like. Ẹ bá wa tẹ like náà. Ó yẹ kí like yẹn kó ti lé 50,000 like. Ọpẹ́yẹmí number one, olórí ọ̀dọ́ àti Ológùdù, ó mọ̀ ní wọ́n, wọn kì í ṣe ọmọ. Wọn kì í ṣe ọmọ téèyàn lè fi léṣọ́, wọn kì í ṣe ọmọ téèyàn lè pù sábẹ́, wọn kì í ṣe ọmọ téèyàn lè gàgàbò, wọn kì í ṣe ọmọ téèyàn lè gbáralé, wọn kì í ṣe ọmọ téèyàn rán níṣẹ́. Tí ẹ bá rọ Ológùdù Jimoh Aliu Agalanta tó jọba ní Ògùdù, nílùú Ògùdù nílé Ifẹ̀, tí ẹ bá rán níṣẹ́, wàláì wèrè lẹ rán níṣẹ́. Tí ẹ bá rán olórí ọ̀dọ́ níṣẹ́, wàláì tàláì àgbákò lẹ rán níṣẹ́, because ibi tẹ́ rán lọ́yẹ wọ́n ti kàgbákò níbẹ̀. Ibi tẹ́ ẹ̀rọ ní iṣẹ́ ni ó máa jẹ́ṣẹ́ kọjá bẹ̀ fún wọn. Same thing olórí ọ̀dọ́, tí ẹ bá rán níṣẹ́, ìdààmú ayé lẹ rán níṣẹ́, nítorí ó máa dà wọ́n láàmú níbi tẹ́ rán níṣẹ́ lọ. Ó máa fi wọ́n lákàlàkà, á fi wọ́n lògbòlògbò. Nítorí ìdí èyí, àrólé Oòduà, gbogbo ọmọ Ilé-Ifẹ̀ tí àwọn people yìí terrorize, wọn ò jẹ́ ìsinmi o. Wọ́n ní báwọn bẹ̀yìn ṣe máa play voice note. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó yẹ pé voice note ni wọ́n play, ni wọ́n send, tí wọ́n fi kọ́ ọ̀yọ́ ayé mi lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ṣe, ẹ̀yin tẹ́ dẹ̀ pè mí náà tó ìpè ọ̀là lẹ́mọ̀ pè mí, ẹ̀ ní pè mí pa. Tó bá jẹ́ kí n máa play voice note, kẹ wá gbọ́ báwo èèyàn ṣe pariwo lédi kí ẹ ṣàánú wa, ẹ bá wa ké sí bàbá, kí bàbá jọ. Wọ́n bẹ̀ yín ni bàbá mi o, àrólé Oòduà, aláwọ̀ ọmọ Ifẹ̀ bẹ̀ yín ni pé kẹ jọ. Wọ́n lẹ̀yin ni mẹ̀sáyà wọ, wọ́n lẹ̀yin ni áńgẹ́lì àwọ tó lè gba àwọ lọ́wọ́ Ológùdù àti Ọpẹ́yẹmí number one àti kí lọ́lọ́wọ́ jẹ́ olórí ọ̀dọ́. Wọ́n lẹ̀yin nìkan ni áńgẹ́lì aláàánú tó lè ṣàánú àwọ. Kódà ibi tí èèyàn kan tiẹ̀ ṣe voice note dé, ó lóun mọ̀ wípé Ọ̀ọ̀ni jẹ́ èèyàn tó jẹ́ wípé bàbá ọmọ tí ò kì í fẹ́ kí ọmọ wà nínú ìyà. Opportunity yẹ òun làwọn olórí burúkú yìí lò. Wọ́n ti rí wípé Ọọ̀ni of Ifẹ̀ ò kì í ṣe ẹni tó máa fẹ́ kíyà jẹ àwọn. Wọ́n ti rí wípé Ọọ̀ni of Ifẹ̀ ò kì í ṣe bàbá tó áwọ́ tó le, bàbá dáadáa lọ́ọ̀ni of Ifẹ̀. Ọwọ́ kúkú wá lu opportunity yẹn, ọwọ́ lọ fi terrorize àwọn aráàlú, ọwọ́ lọ fi bayé àwọn èèyàn jẹ́. Àrólé Oòduà, gbogbo àwọn ọmọ Ilé-Ifẹ̀ bọ́ wá sí palace pọ́ fẹ́ wá rí yín, wọn ò ní jọ́ rí yín. Àwọn tó sì wá sí palace resort, àwọn náà pè mí, wọ́n ṣàlàyé. Mo kàn ignore ní pé ẹ wá bí gbọ́dọ̀ bá pariwo bàbá bàbá jùjàre èdè ọ̀ní o, ọ̀la ọ̀ní o, I'm not interested ní mo fi ṣe. Kì í ṣe pé báwo èèyàn ṣe kó ẹjọ́ wá sí palace yẹn, wọ̀ kó wá bẹ̀bí Lady K pé kí báwọn pariwo sórí ayélujára. Wọ́n gbìyànjú àti rí yín, kí wọ́n sọ ẹ̀rọ́dún wọn, kí wọ́n sọ bí ìyà ṣe ń jẹ àwọn. Wọn ò rí opportunity láti rí yín bàbá. Wọ́n dẹ̀ sọ fún mi pé Lady K, àwọn pé tẹ́ bá bá wa pariwo síta, bàbá máa gbọ́. Ẹ bá wa gbé síta, ẹ ṣàánú, ẹ má jẹ́ kí ìyà jẹ wá gbé. Bàbá, ṣó wá dá kí n bá wá pariwo Ọ̀ọ́ni o, Ọ̀ọ́ni o? That is why tí mi ò ṣe fẹ́ wá síta. So bàbá mi àrólé Oòduà, gbogbo ọmọ Ifẹ̀ òye, gbogbo àwọn tí wọ́n terrorize, wọ́n ní báwọn bẹ̀ yí pé kẹjọ kẹgbà wọn. Ìyà yìí ti pọ̀ jù. Wọ́n terrorize wọn. Ẹ̀wù ẹni ẹlẹ́ni wọ́n rìn sí ìhòòhò, wọ́n gbaṣọ lára ẹ̀, wọ́n ṣá lórí, wọ́n ló fẹ́ dìtẹ̀ gbàjọba.
Ìyálàjà bàbá ńlákùtà lọ́bìnrin nílé Ifẹ̀ yẹn tí Ọ̀ọ́ni máa sọ̀rọ̀ tó máa ní kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìyálákù ìyálàjà bàbá ńláta lọ́bìnrin tí Ọ̀ọ́ni máa fìyàn sípò oyè tó máa sọ wípé òun fẹ́ yọ onítọ̀wíjọ́ tó bá sọ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sí ayérayé. Ẹ ṣàkíyèsí ẹnì kó òkè ọ̀hún ìní dárúkọ wọn torí mo sì ń bọ̀ wá ṣe ṣóò fún wọn, ìsìn ní fẹ́ kọ́ sọ wípé Ọọ̀ni of Ifẹ̀ ló rán mi sí wọn. Ẹ bá ṣàkíyèsí pé mò ń pẹ̀gbẹ́ ṣe ṣóò, tí bá fẹ́ ṣe tilé Ifẹ̀, bá ṣe bó ti tó àti bó ti yẹ, tí bá fẹ́ ṣe tọ̀yọ́, bá ṣe bó ti tó àti bó ti yẹ, so that Ọ̀yọ́ ò ní ní Ifẹ̀ ló rán mi sóhun, Ifẹ̀ ò ní ní Ọ̀yọ́ ló rán mi sáwọ̀. Ẹ̀ òun ni mo ṣe máa tú yáyá tí máa tú gbogbo tinú mi síta so that báwo pé mi ìfigbá kan bọ̀kan nínú. Ẹnì kó òkè ọ̀hún àtijọ́ tó ti sọ wípé òun fún Ọọ̀ni of Ifẹ̀ ní 24 hours. Èdìkè ọlọ́ba jẹ́ lọ́wọ́ burúkú. Ẹ bá ṣe ẹ̀ṣọ́ abáradọ̀pù ní ìsìn because mo ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀fẹ̀. Àtijọ́ tó ti lóun fún Ọọ̀ni of Ifẹ̀ ní 24 hours kó rọ̀yọ̀ lóye, àtijọ́ yẹn ni wọ́n ti rọ̀ lóye díẹ̀díẹ̀. Ọọ̀ni ò ṣe yájú sí bí yóò bá fojú di àwọn ẹ di Ọọ̀ni of Ifẹ̀, àwọn owó awọ. Ṣé àwọn aneva shop bíi tèmi tó wá wà nílé Ifẹ̀, àwọn ọlọ́mọ wa sọ wípé Ọọ̀ni fìyàn jẹ monitoring, àwọn fẹ́ dìtẹ̀ gbàjọba lówó tí ó bá ṣe pé lórí burúkú lológùdù. Bàbá mi Ọọ̀ni ìrìṣà, ẹ jọ, ẹ jẹ́ kó lógùdù gbégbá ẹ̀, kó fi Ògùdù sílẹ̀, kí Jimoh Aliu máa lọ. Jimoh Aliu máa bọ̀ wá sí Canada àbí kó máa lọ sí Ìbàdàn. Ìbàdàn kó jẹ́rìí bàbá mi Ládọjà, wọn ò ní gbà ẹ́. Canada gan máa tilẹ̀kùn ní pé kò sọ́nà lógo èrìà wọgbó lọ, igbó ṣí sílẹ̀ fún ẹ. O lè wọnú gbó Ìdànrè lọ, o lè wọnú gbó Òkè Ọya lọ́hùn lọ. Ológùdù must go. Ó ti ṣètò, ó ti ṣe tẹ́. Bàbá mi Àrólé Oòduà, Ológùdù ti ṣe tẹ́. Bàbá, mo ní fáìlì tó pọ̀ fún Ológùdù, mi ò fẹ́ máa ṣí because kò sí bí mo ṣe máa ṣe ṣó Ológùdù tí àwọn èèyàn ní máa sọ wípé, ah, Ọ̀ọ́ni dẹ̀ wà bẹ́ẹ̀, Ológùdù dẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí. Kò sí bó ṣe máa porí ajá, ọmọ máa porí kòkò tó fi ṣe é. Mi ò fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Mi ò tó yájú sí ọba èmi dẹ̀ nìyí. Mi ò gùdù, mi ò mọ̀rọ̀ sọ, mi ò mọ bó ṣe ń pọ̀yàn lé lọ títí máa bú ní wàì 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 kọ́ lọ má jẹ bùbùkùbù. Òun mo ṣe jòkó sórí ọwọ́ mi ni mo ṣe ń bẹ̀ yìí pé ẹjọ́ sà, bàbá mi Àrólé Oòduà, ojú òní tì yìí, ayé òní yọ̀ yìí, aṣọ yìí ẹbí ò tiẹ̀ tó láti gbàdúrà fún yín because Ọlọ́run ti ṣe gbogbo nǹkan fún yín. Kì í ṣàdúrà tí mo fẹ́ ṣe fún yín yẹn ló wá fẹ́ ṣe kí ni ló fẹ́ ṣe, ó dẹ̀ lè ṣe o because ẹnu àṣẹ lẹ́nu tèmi náà, ẹnu àṣẹ di o, ẹ má fojú di o. So bàbá mi, ẹjọ́ tó bí Ọlọ́run, ẹ jẹ́ kó máa lọ igbó rere. Ológùdù, ó túbọ̀ ọ Àyọ̀ká wàhálà ìbò túbọ̀ máa sinmi bíi few days. Tí bá tún gbọ́, tó bá tún pè mí, ẹ̀yọ́ ọmọ Ìfẹ́ òye, gbogbo ẹ̀yin tẹ́ bá ń pè mí, tó bá tuntun tí ń continue, ẹ update mi. Kò sẹ́ bá fi fóònù yọ mí lẹ́nu jù, ẹ kàn pè mí lẹ́ẹ̀kan, kẹ́ ṣe voice note sórí fóònù fún mi with your evidence. Ológùdù tí lọ lé wọn lóko, bàbá ìjọ, àti last week làwọn kan tí ń pè mí pé Ológùdù ti wọnú oko àwọn ọmọdé, lọ́mọ evidence wa. Evidence ni mo béèrè lọ́wọ́ wọn láti last week. Ológùdù ti kọ́ àwọn boys dé o, wọ́n ti lé àwọn kúrò lóko, àwọn kìíní kan làwọn wà lóko, èèyàn báyìí ló escape. Ẹ lọ́mọ evidence wa. Èèyàn kan tiẹ̀ sọ fún mi, ó ní ṣé ibi tó ti yọ àdá yọ àké làwọn ti fẹ́ ya fídíò? Ó ní ṣé bẹ́ẹ̀ làwọn ti fẹ́ wọ́n ti ṣe fídíò táwọn máa send sí mi? Báwo? Ó ní Lady K, evidence lójú àdá lójú àké, pé tó bá tiẹ̀ lè lọ ká lásán wípé ọmọ yẹn ṣe fídíò àwọn àbó ya picture àwọn, ọmọ ṣá ọmọ náà pa ní tí fóònù ọwọ́ ẹ̀, tí fóònù ọwọ́ ẹ̀. Mo ló wá dójú ẹ̀. Mo ní but kò wá sí bá ṣe máa ṣe show yìí, a gbọ́dọ̀ ní evidence. Ọlá wípé a ní evidence látilẹ̀, òun ló jẹ́ ká máa ṣàṣeyọrí. So I need evidence. Èèyàn kan náà tún pè mí, ọlọ́lọ́gùdù lọ palẹ̀ sóko wọn. Bàbá mi àwọn olè òdò, ẹjọ́ torí ọlẹ́ bá wà kàn ṣe sọ́wọ́ Ológùdù, ẹjọ́ sáà, ẹ bá wà kàn ṣe sọ́rọ̀ ẹ̀. Kí ni yìí dùn mí o, mo kàn ń fakọ sí ni o, ó dùn mí o, tó mo mọ̀ pé nǹkan tó yóò ṣẹlẹ̀ sáwọn ẹni yìí, àwọn tó ń fẹ́ kó sọ títí wọn, tó ní kálukú sọ títí ẹ̀, ó dùn àwọn náà. Ojú òní tí wa gara òní dá wa. Màá tún tẹ break ọjọ́ bíi mélòó ká fi wo àtúnṣe tí bàbá bàbá wa ṣe. Mo dẹ̀ nígbàgbọ́ wípé Àrólé Oòduà máa ṣàtúnṣe. I have the belief because wọ́n sọ fún mi, wọ́n ní bàbá have a listing here. Mo dẹ̀ padà bá bẹ́ẹ̀ pé yes, bàbá dáadáa ni wọ́n. Ojú tèmi kàn fi wọ́n wọ́n lókèrè ni. He is a good man. Èèyàn ni bàbá. Ah, ẹni tó bá mi ṣí ẹ̀ṣọ́ yìí sí ọ̀nà márùn, God bless you. Èèyàn ní Àrólé Oòduà. Bàbá nice, bàbá dáadáa ni wọ́n. Bàbá téèyàn fi tọrọ bàbá òun làrólé Oòduà. Wọ́n ṣe ẹlẹ́sìn, wọ́n ṣe alábùkù, wọ́n dẹ̀ ṣe àfìyàjẹni ẹ̀dá. So bó ṣe jẹ́ nìyẹn. Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi.
Amen, amen. Èèyàn kan ní Lady K, as you are fighting for these masses, God will fight you. Àmín Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́. So gbogbo ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀, ìyà ò ní jẹ yín. Ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú àrólé Oòduà, Messiah wa. Ṣe fẹ́ gbọ́? Gbogbo ọmọ Ilé-Ifẹ̀, ẹ rí àrólé Oòduà sí Messiah, wọ́n dẹ̀ máa gbà yín lọ́wọ́ Ológùdù. Ológùdù máa lọ tèfètèfè, ó máa lọ tèfètèfè. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó gbé ewúrẹ́ gòyà ẹ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ máa bá àwọn onílẹ̀ Ilé-Ifẹ̀. Gbogbo òòṣà tó wà ní gúnmẹ́rin Ilé-Ifẹ̀ á dìde, á gbé ṣiṣẹ́ ṣiṣẹ́ bá Jimoh Aliu tó jáde láti inú obìnrin. Ó máa gbé ṣiṣẹ́ ṣiṣẹ́ bá, àfi tí ó bá ṣe ní obìnrin ló ti jáde, àdàbí tó bá sùn láyà obìnrin mọ́ lókù ní àwọn onílẹ̀ Ilé-Ifẹ̀. Mo pè wọ́n láti ìlú Canada yìí, wọ́n á jẹ́ mi nílé Ifẹ̀ yẹn, wọ́n á jẹ́ kí wọ́n Jimoh Aliu kó ṣiṣẹ́, wàá ṣiṣẹ́, eégún ẹ máa ṣẹ́ lọ, ó máa ṣí lọ pátápátápátá kúrò nílé Ifẹ̀. Wọ́n ní gbùrù ẹ mọ́ lágbára àwọn tó nílẹ̀, àdàbí tí ò bá fìyà jẹ wọ́n lókù, àdàbí tí ò bá gbọ́ owó lóhun mọ́ ti tiẹ̀, àdàbí tí iṣẹ́ owó ẹ bá mọ́ nílé Ifẹ̀ yẹn lókù. Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Odùduwà nation, òun lórúkọ ti tèmi. Ní agbára ọlọ́ta bàbá tún wá ṣe next show, ìròyìn ayọ̀ lọ́lọ́run á jẹ́ kí n mú wá fún wa. Ẹ wá ra ohun tí mò ń tà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé ní Lady K African Store, we have so many things, including oúnjẹ ìgbàlódé, oúnjẹ African food. Ẹ fẹ́ ra fufu powder, we have it in our store. Rice powder, we have it. Semo, we have it. Different different type of semo. I have semo Baba Gold, I have All the Way, I have Semovita. Ẹ mọ̀ pé mi ṣe semo mẹ́ta ta nínú nìyẹn. All the Way òun ni kí ló lóun jẹ́ tiẹ̀, All the Way semo ṣá, àti Golden Pen semo ó wà, àti Baba Gold semo mẹ́tẹ̀ẹ̀ta adìdí ní Lady K African Store. A ní ẹ̀wà olóyin, a ní ẹ̀wà òló, a ní èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, tapioca. Ẹ̀yin tẹ́ bá ti miss tapioca, tẹ́ fẹ́ mu tapioca, any country tẹ́ bá wà, ẹ pè bí bàbá yín send ẹ̀ sí. Tapioca wà ní Lady K African Store. Irú wà, ẹ̀gúsí wà, ẹja wà, ẹran wà, goat meat, fresh meat ó wà ní Lady K African Store. Ògúfe aláwọ̀ ó wà ní Lady K African Store. Àwọn tinú ẹran ó wà ní store wa. Àwọn custard, so many things. Ẹ jẹ́ gbé bàbá yìí kúrò àti ẹ̀gbọ́n fídíò yẹn tó bọ̀, tẹ́ jẹ́ kí round up because mi fẹ́ kí program yìí go àti 1.5 hours. Ẹ bá mi share ètò ojú òní tí yìí, ẹ bá mi share. So I need so many things ní Lady K African Store. Àwọn body cream lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn oil lóríṣiríṣi. This is carrot oil. Èyí tí a bá ní the carrot oil, this carrot oil is very good o. Ó wà pàgọ́ gidi ni, ó máa clear gbogbo spot skin yìí. Òun nìyí. Ẹ̀yin tí a bá ti máa lò, this is it. We have it in our store here. Ìgò ní onígò ní ṣe gbọ́ báyìí, kì í ṣe gbàrọ̀ gúdú, kì í ṣe fake oníke. Bákan náà, ẹ̀dẹ̀wẹ́lẹ̀ náà, half cast body oil fún èèyàn tó bá fẹ́ mọ́ láwọ̀, òun ni oil wà fún. Gbogbo ẹ̀yin tẹ́ ní dark knuckle, tí knuckle yìí dúdú ẹ, gbogbo ẹ̀yin tẹ́ bá ní dark knuckle, nǹkan tẹ́ máa lò sí lélẹ̀. Gbogbo knuckle yìí tó dúdú yẹn, ó máa mọ́ wà ní tí gbogbo ẹ máa rhyme wọ́n body. Bákan náà, carrot oil ìyẹn náà wà, it's very good, it's a very good oil. Ó wà ní Lady K African Store. Àwọn relaxer, so many other things. And we also have face soap, we have hair booster, we have it. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí irun yín kó gùn dáadáa, àwọn hair booster tẹ́ lè lò, we have them here lóríṣiríṣi, is available. Èyí tẹ́ bá ti fẹ́, àwọn oil lóríṣiríṣi. And also we have cleanser. Cleanser ó wà ní Lady K African Store, and so on and so on, so many things ó wà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra spiritual something, ó wà. Èyí tẹ́ bá fẹ́ ra Bible, ẹ fẹ́ ra ìwé orin, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra image candle, àìdá wọ́n fẹ́ fi ṣiṣẹ́ fẹ́ fún yín, àbọ̀ fẹ́ fi ṣiṣẹ́ túká, tẹ́ ní the image candle, candle tọkọtaya, ó wà ní Lady K African Store. Candle tọkọtaya ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ káàbọ̀ sórí ètò òbó kíyí. Ẹ̀yin tẹ́ bá nídìí anything spiritual items, àìdá ẹ fẹ́ ra ìwé orin, ẹ fẹ́ ra Bible, ẹ fẹ́ ra aṣọ pẹpẹ, ẹ fẹ́ ra gbogbo gbàlà, ẹ fẹ́ ra oyin, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, àtàwọn tó ti níṣẹ́ nínú àtẹ̀yí tí ò níṣẹ́ nínú, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Odùduwà nation, èmi ọmọ Odùduwà. So gbogbo ẹ̀ ó wà bíbá iṣẹ́ ìtẹ́ bá ti fẹ́. Indomie kátọ́kátọ̀, we also have kátọ́kátọ́ of Indomie, we have them in store here. Kí ló tún kù? Ewédú, we have ewédú, but ewédú, I cannot send it more than Canada here, and even if I want to send it to Canada, it will be within this Amity tó máa débẹ̀ níjọ́ yẹn, because ice wọ̀ ni. So tá a bá ship ẹ̀, ó máa melt. So èèyàn tó bá wà ní within Amity tó máa gbá èdè ẹ̀, èèyàn ló lè ra ewédú. Ẹ̀fọ́ wa, a ní ẹ̀fọ́ mọ́ nílẹ̀. A bá ta iṣu náà, ọ̀gẹ̀dẹ̀ dòdò, Gbogbo nǹkan látàrí Lady K African Store. Tó bá jẹ́ pé nípa ti aṣọ ni, oh my God, I trust me, àwọn aṣọ gidi, àwọn aṣọ tó gbásíkì, tó mú yes, ó wà ní Lady K African Store àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ làtúntì polówó oògùn diabetes. Gbogbo ẹni tí a bá ní diabetes, oògùn diabetes tẹ́ lè lò, àjẹbí idán tó confirm, ó wà ní Lady K African Store. Oògùn jẹ̀díjẹ̀dí náà, ìyẹn náà wà bíbà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. So èyí tẹ́ bá ti fẹ́ nínú gbogbo ẹ̀, ẹ kàn síbi ojú òní tiwa bí níwá ayé tì. Ẹ ìwọ ló tún kọ aṣọ ọkùnrin, ó wà ní Lady K African Store. Ìtúnu àwẹ̀ ń bọ̀, ẹ tètè ra aṣọ yìí. Àwẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́dì 18, ọ̀dẹ̀ làwẹ̀ ọdún ìgbà pé 30. So èyí tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún, aṣọ tẹ́ bá wọ̀ lọ fi kí jíbọ̀, ẹ tètè ra lẹ̀ ní sí, má lè tètè bá yín ship ẹ̀, á lè tètè dé kó tó di ìjọ ọdún. Ẹ lè ra aṣọ yìí wọ̀, á lè tètè dé. Gbogbo àwọn post office kankan yẹn wọ̀ láyọ̀ lè mọ́lẹ̀ ìjọ mẹ́ta, wọ́n disappoint. Ọba sọ fún yín pé 6 days, 6 days lè pé 10 days, 2 weeks. So I don't know why they are doing like that. Wọ́n dẹ̀ tún ti change exchange rate, but that one doesn't matter. Ẹ̀yin tẹ́ bá wà ní Amẹ́ríkà, tí mo bá fi US dollar tajà fún yín, ẹ̀ ní sanwó shipping. Anything tẹ́ bá ti rà, ẹ̀ ní sanwó shipping. Ẹ bá ra half gbogbo ṣọ́ọ̀bù mi tó mi ní jẹ́ kíra ṣọ́ọ̀bù mi tán kí lè rí nǹkan jòkó tì, wọ́n bá fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ bá ra half ṣọ́ọ̀bù mi, ẹ ní sanwó shipping. Ẹ bá dẹ̀ ra polybag kékeré báyìí, kò sí pé ẹ bá sanwó shipping. So ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, òun nìyẹn. But any other country, including this Canada, ẹ bá sanwó shipping. Ojú òní tiwa, mi ní wáyé tì lágbára Ọlọ́run. Ẹ ṣeun gan ni, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ bá mi ṣí ẹ ṣó sí Ifẹ̀ group. Ojú òní tiwa, ó dàbọ̀. Ẹ̀yin tí TikTok, orúkọ mi, ẹ jẹ́.